Jẹ́ ògan ni gbogbo kátikàti èyí dì sí tí mo wá di òróbìnrin dọ̀dẹ̀, mo di òróbìnrin dára nù bí weriweri èjì nínú ọmọdé. Ká tó wí ká tó fọ̀, máa tó máa dárúkọ Mojísọ́lá. Ọmọ tó jẹ́ pé tó bá ṣe pé bá ṣe dáyé là ń bímọ, ó yẹ kí n ti bí wọn. Why can't I just get out of my mind? Mo dáràn. Ṣé bí tí màá bá tiẹ̀ padì ẹ jẹ, kọ̀lọ̀kọ̀lọ̀ ló yẹ kí n jẹ́ kí n lè pa gbogbo adìẹ. Mo wá dàbí àṣà tó ń lé òròmọdìẹ káàkiri. Ọmọ ọdún mélòó lọmọdé? But what is wrong with me exactly? Why? Ọ̀rọ̀ yóò lè mi ò lè yọ̀rọ̀ ẹ̀ kúrò lọ́kàn mi. Kí ló ń ṣe mí?
Màámi,
Mojísọ́lá.
oúnjẹ mi kọ́, ebi tí ń pa mí.
Ẹ ká sọ̀rọ̀.
Oúnjẹ ń bẹ lẹ́kùnlé. Ọ̀gá sọ́jà, ẹ mọ̀ nílẹ̀, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, sir. Yes, ma. Mọ́mí Mojí, mo wá rí yín fún ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì ni mà.
Tí ò le.
Kò le púpọ̀, ṣùgbọ́n torí tí Mojí ni.
Wá jókòó.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo wá dá yín láàmú. Ọ̀rọ̀ yìí ṣe pàtàkì sí mi ló yẹ kí n wá. Mojísọ́lá sọ fún mi pé ní òun ò ní lọ sí school mọ́.
Má dààmú jí ló jàre, kò kàwé mọ́. Kò sówó.
Mọ́mí, ọmọ tó jáfáfá tó dẹ̀ mọ̀wé dáadáa ni Mojísọ́lá. Ẹ ṣe kàn tí ẹ push ẹ̀ débì kan, ẹ kú tí ẹ ka díẹ̀ sí i, ó sì kéré.
Kò sówó kankan. Kò sówó kankan lọ́wọ́ mi, èmi nìkan náà mò ń dá gbé. Àdágbé àdáfà, ẹrù èèyàn méjì ló kù tèèyàn kan yìí. Owó tètò lára àmọ́ náà lọ́mọ obìnrin lórí. Bẹ́ẹ̀ sì náà tó kàwé ọ̀nà yóò padà jókòó sí ìdí àrò ni. Kò kàwé kankan. Kò kàwé.
Mọ́mí, tó bá jẹ́ ti owó iléèwé àtàwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tó máa ṣe ni, agbára Ọlọ́run máa gbé.
Ọ̀gá sọ́jà, kò kàwé kankan mọ́. Ọkọ ló kù tí orí èmú wa. Bó bá mọ́kọ dé ní ìsìn, mo mọ̀ pé owó òde. Bùkátà pọ̀. Àwọn bùkátà tó lọ́wọ́ rẹ̀ fẹ́ gbọ́ kúnlẹ̀. Èmi nìkan náà ni mò ń gbọ́ láti jọ́ yìí. Ọ̀gá sọ́jà kò kàwé mọ́ o. Ìwé kí n tiẹ̀ lóbìnrin ká. Bọ́bìnrin kàwé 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 náà yóò padà jókòó sí ìdí àrò kan yìí ni. Kí ni wọ́n lọ rẹ̀ láàmú tí ń kàwé sí? Owó tó sì tó lọ adé tó tí ó tún mọ́ ọ́nà dànù.
Yes ma'am.
Kí ẹ mọ́kọ wá jàre.
Tó bá ṣe pé ọ̀rọ̀ ọkọ ni ẹ rò pé ó kàn sí náà,
Ọkọ ni.
ẹ jọ̀ọ́ máa ṣé ẹ máa jẹ́ kèmí fẹ́. Gbogbo nǹkan tẹ́ bá rò pé ẹ fẹ́ gbà lórí ẹ̀, èmi á san. Ọ̀rọ̀ ti iléèwé yẹn náà, Ọlọ́run á dẹ̀ gbé yẹn náà.
Ọ̀gá sọ́jà, ẹ má sára àlùwà hàn yín. Bẹ́ẹ̀ ni ọba máa fẹ́ yàwó ní ayọ̀ owó gidi mọ̀ ní. Sọ̀rọ̀ lọ́ọ́ dáadáa owó tí ń bẹ lápò rẹ̀ kó o tó fẹ́ o. Owó ni o.
Yes ma, ṣe rí gbogbo iye tí ẹ bá máa ń gbà, ẹ jẹ́ kèmí mọ̀. À á ṣe yẹn. Then iléèwé tí à ń sọ̀rọ̀ yẹn náà, agbára Ọlọ́run á gbé gbogbo ẹ̀ papọ̀
Owó ń bẹ tó fi fẹ́ yàwó.
pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mà.
Sọ ti ẹ̀rọ owó ti iléèwé kékeré ni. Ọ̀gbọ̀n ti iléèwé kò sì tún kówó gidi lẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọba tán ó ti fẹ́ yàwó.
Yes ma, máa padà wá rí gbogbo nǹkan tẹ́ bá máa ń gbà ní ọ̀dọ̀ yín, kẹ́ ẹ jẹ́ kọ́kọ́ kalẹ̀ fún mi.
Ó fẹ́ yàwó. Àkó gbogbo ẹ̀.
A máa ṣe mà.
Owó sá ti wà. Owó ń bẹ.
Yes ma. All right ma.
Owó bá ti wọ̀ ọ́ parí. Ó ṣe ọ̀gá sọ́jà. Kí ló owó wà? Kí ló tún kù? Owó náà ni.
Ìyá Àjíkẹ́, omi tuntun rú, ẹja tuntun ti wọ̀ ọ́. Báyé bá ṣe ń yí, wọ́n ní ká máa báyé yí. Ọgbọ́n àpàlà gan sún, ó yí padà. Kí ló dé táwọn ò ní yí padà? Ẹ sórí
Wọ́n jẹ́ ayé bí ọba dà.
ọmọ ayé la owó àbọ̀ ọmọ.
Bí wọ́n bí mọ́ lu wa ìlànà, ṣé ò ní máa yí làbówó ni?
O ṣeun. Sọ̀rí ayé la bówó, ó ti ń dà mí láàmú ní ìsìn lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀. Kì í sòṣùpá mẹ́ta ńlẹ̀ yìí ó Jojúmọ́ sì ni oje ń gbádùn, òun fẹ́ fẹ́ mọ yìí, òun fẹ́ fẹ́ mọ yìí. Ńgbà wàhálà ìwà pọ̀ mọ́ á ní jẹ́ ń sọ fún ìyá ọmọ o ni mo fi ní kí n sọ fún ọ wípé Ayélabówó fẹ́ràn ọmọ rẹ, wọ́n fẹ́ fẹ́ yóò fẹ́ mọ rẹ o.
Ó lè wọ́n fàjìkẹ́, ó ti dà, kò sí wàhálà.
Ọ̀rọ̀ wo lọ ń sọ lẹ́nu rádáadáa ẹ̀? Sájìkẹ́ jọmọ ni, èmi ò fẹ́rù ọ̀rọ̀ tó ń sọ yìí. Sájìkẹ́ lẹ́yìn ọ̀pọ̀ wọn fẹ́, kódà kẹ́ kówó lórí Àjíkẹ́, ẹlòmíì ò kówó orí rẹ̀ náà yóò fàjìkẹ́ rẹ̀. Àní wọ́n fẹ́ fẹ́ ọmọ ọ̀hún sọ̀rọ̀ Àjíkẹ́, sájìkẹ́ jọmọ ni, èmi ò fẹ́ràn ẹ̀. Kọ tí n bá tọrọ, tí n bá ti ń sọ̀rọ̀, tí n bá ń lagun kọ mọ̀ pé mo ọ̀rọ̀ gidi mọ̀ ń sọ.
Mọ̀mọ́ sọ̀rọ̀ bá mọ́ ọmọ làjíkẹ́ o, ìyá bàbá rẹ̀ lọ́jọ́ ńgbà mo bí báyìí, inú bàbá rẹ̀ dùn ní ó ní mo bí ìyá òun ọba ní.
Ọ̀bọ náà dá lójú ìyá rẹ̀ àbí bó wà ní kí láwá ti máa gbọ́ sórí ní tèmi fẹ́ sọ̀rọ̀ àyẹ̀ Àjíkẹ́ kọ́ ló fẹ́ fẹ́, Mojí ló fẹ́ fẹ́.
Mojí.
Kí la fẹ́ ṣe sí?
Mojí tá a ti fi fún sọ́jà, tí sọ́jà sì ti ń gbé nǹkan wá, àpò rẹsì, àpò ẹ̀wà, àpò èlùbọ́, bí tí fi gbọ́dọ̀ lulẹ̀ ní fi funfun lulẹ̀, ah irọ́ o.
Kí ni ń ṣe ọba yìí? Kí ló ń ṣe báyìí fún un? Ṣé bẹ́yìn ọba là látọwọ́, ṣé kò yẹ kó là láti dì? Sójà bò ó, kí ni sójà jẹ́ náà? Dákun ṣàlàyé fún mi. Sọ́jà tó jẹ́ pé ojú ogun ní lọ, ń lọ rè kú sójú ogun ní iṣẹ́ ogun, ọmọ tó jẹ́ pé yóò máa gbélé pẹ̀lú Ayélabówó níjoojúmọ́, pẹ̀lú sójà tí ó lọ ojú ogun tí ò ní dé, tí ọmọ yìnbọn yìnbọn pòpòpòpòpò. Wo sọ́ọ̀bọ̀ tèmi, Ayélabówó ṣe tán, ó ní kódà tó o bá fi lè fi Mojí fóun, òun ọkọ̀ lè wọ̀n sápò ìwà ló fẹ́ jẹ.
Yọkọ̀lé odidi lé.
Ṣé a máa sọ̀rọ̀ kó sọ pé wọ́n sọ̀rọ̀?
Kọfẹ́ sọ́jà mọ́, kọfẹ́ sọ́jà mọ́.
Wo bí wo sọ̀rí ní tèmi fẹ́ bọ́ sọ ni pé ilé ayé yìí, béèyàn bá ti là látọwọ́, a máa là láti di èso tọ́lọ́wọ́n bá ṣe fún yàn, èèyàn á máa là ń bẹ̀. Ọ̀dà torí kí lèmi àti ẹ̀ ṣe yàn rẹ̀, ṣé bí kí n lè máa gbọ̀n mọ́ràn ni? Sọ́gbọ̀n tèmi ò wì.
Mo ti gbọ́.
Jẹ́ kọ́ mọ fáyé làbò.
Yóò fàyè làbò.
Ọ̀tàn.
Kọ́ fàyè làbò, ìyá mi pọ̀ lẹ́ẹ̀dẹ̀ yìí.
Ọ̀tàn kò jù bẹ́ẹ̀ lọ.
Ìyá mi pọ̀, èmi nìkan ní bá àṣà. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ó lóun ọkọ̀ lé.
Ojúdílé ọ̀tàn lábúlé yìí. Àmọ́ ẹ̀rù sọ́jà ń bà mí o. Bó o láti ṣe ti sọ́jà sí, mo fẹ́ wàhálà sọ́jà o.
Sọ́jà kí dẹ́dẹ́kùndó kí n sójà ó sì ná mi mọ̀. Sójà bá wù sójà tó jẹ́ pé ọwọ́ àṣìṣe ńlẹ̀ yìí ni, iṣẹ́ ló gbé dé yìí, iṣẹ́ ológun wọn kì í sọ ọmọ ilẹ̀ yìí. Èmi ọmọ ilẹ̀ yìí ni mí, ìwọ ọmọ ilẹ̀ yìí ni ọ́, Mojí ọmọ ilẹ̀ yìí ni, Ayélabówó ọmọ ilẹ̀ yìí ni. Dákun, ṣé sọ́jà fẹ́ sọ pé bóun ni tiwa ńlẹ̀ yìí ni? Kò yé mi. Ọmọ ilẹ̀ yìí làwa, òun ní ìsọmọ ilẹ̀ yìí, kì í sọmọ ilẹ̀ yìí, òun ni kì í sọmọ ilẹ̀ yìí, àwa ọmọ ilẹ̀ yìí ni wá.
Àmọ́ wá gbọ́ o, Mojí tí nífẹ̀ẹ́ sọ́jà o. Bọ́ bá aráyé la bówó, kó lè mọ́ nífẹ̀ẹ́ ayé la bówó, àbáyé la bówó kọ́ ló ti fẹ́ yà ìyàwó mẹ́rin lọ́mọ̀fẹ́, gbogbo ìyẹn ló tiẹ̀ mọ́ nùlù yìí.
Ẹ sórí yìí, àkọ́kọ́ àkọ́jú sójà sórùn alẹ́ báyìí kọ́mọ bá ti bẹ̀ lọ. Sọ wá rí Mojí, àpáàdì tó bá sojú dògiri tògiri ní í ṣe. Ọjọ́ òní mi bá ti sun mí, ọjọ́ náà ní kọ́ lẹ̀. Lọ́jọ́ tí n bá ti mú Ayélabówó tí mo ti mú hàn Mojí báyìí, ọjọ́ ní ọ̀nà ọkọ̀ sójà lẹ̀, yóò sì mọ̀ bá Ayélabówó lọ. Kò sí nǹkan kan sórí ọ̀rọ̀ sójà dáadáa ni. Gbogbo ohun tó bá lòun fẹ́ ṣe, agbára mi ká. Èmi àdá fìlù sọkùnrin gbẹgbẹlẹ kú orí omi ìtàkùn tí fẹ́ ńlágbè lẹ́ẹ̀mejì. Wo bọ́n bá ti dá ògùn dàgbòrò gbè lẹ̀, ọmọ àwọ̀ afẹ́ jẹ, ọmọ àwọ̀ afẹ́ mu, ọmọ àwọ̀ àfìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀ lẹ̀. Òun náà dá fún ikú níjọ́ tí ń jagun àrùn kárùn ọba kókó ọ̀kárùn ọmọ lọ mọ́dọ́mọ́ bíbọ́ o bọ̀rọ̀ bí ìsanyò mọ́dọ́mọ́ bíbọ́. Ọ̀rọ̀ yìí yọkàn bọ́ lọ́rùn èmi àti ẹ̀ kò ń sọ̀rọ̀ ògbówó ọgbà gbogbo ẹ o bọ̀rọ̀ ní ọ̀bọ̀ lọ́rùn wàá mọ̀ jayé wa lọ, yọ bọ̀ lọ́wọ́ sójà, yọ bàbá yìí làbówó lọ. Dìmọ́mì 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 dìmọ́mì.
Jí bàbá wa ń bí nǹkan Inú ilé láti ṣèyàn.
Ẹ̀yà sọ so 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 so.
Madam, ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ sọ yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Lọ́dọ̀ wa ń hàn yìí, àbúrò ò lè lọ ilé ọkọ kẹ́gbọ̀n sí wà nílẹ̀, èèwọ̀ ìdílé wa ń bí ni ètò ọ̀fẹ́ lélẹ́yìí, kò sí ní tó ṣe ọmọ lọ́mọ yìí.
Madam, Mojísọ́lá yẹn dáńsẹ̀.
Mo ránṣẹ́, kò sí lórí ibì kan.
Ok, ẹ jẹ́ kẹ́gbọ́n ẹ lọ ilé ọkọ, èmi á dúró tí Mojísọ́lá bá ready máa fẹ́.
Irọ́ lọ pa ikú kọ àkàrà sì kọ Ìdánù ìṣèlú, eégún ní gbowó lóde ibì kan. Sórí iwájú báyìí yóò ṣáájú, ìpàkọ́ ó sì tẹ̀lé. Ìdálù ní ìṣèlú, eégún ní gbowó lọ́jà ibì kan. Bá a ṣe é ṣe lọ́ọ̀dẹ̀ tiwa ní àyín lágboolé wa. Bá a bá ṣe bẹ́ẹ̀, àwọ́kú ni fóńtọ̀hún. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kẹ́yìn náà má bàa wọ́kú. Sórí ẹ̀gbọ́n gbọ́dọ̀ lọ ilé ọkọ kó tó di pàbúrò ọlọ. Àbúrò ló nífẹ̀ẹ́ ní tòótọ́, ṣùgbọ́n báyìí o, àwa náà rí pọ̀ fẹ́ràn ìdílé wa, àwa náà sì fẹ́ràn rẹ̀. Ẹ̀gbọ́n ni kọ́ ọmọ mú lọ, ayọ̀ǹda rẹ̀ tinútinú, òun ni kọ́ ọmọ mú lọ, òun ni kọ́ lọ rè fẹ́. Ẹ̀gbọ́n sì nu máa fẹ́, kò jù bẹ́ẹ̀ lọ. Níta àpéjọ lónìí tá a fẹ́ sọnù, kò jù bẹ́ẹ̀ kọ́ sọ̀rọ̀ kankan mọ́ lẹ́yìn ẹ̀. Mo ti sọ ìyá bẹ́gẹ́.
Àgbàlagbà ni mo dẹ̀ fẹ́ràn kí n máa bọ̀wọ̀ fàgbàlagbà. Bàbá, ìgbà tí mo bá wọn sọ̀rọ̀ Mojísọ́lá, èmi àti wọn ládéhùn pé Mojísọ́lá ni màá fẹ́. Ó ní iye owó tó gbà lọ́wọ́ mi lórí ẹ̀, ó ní iye nǹkan tó ní máa ṣe gẹ́gẹ́ bí ètùtù. Kí ló tán lè sọ fún mi gbà pé ẹ̀gbọ́n Mojísọ́lá ò lè wálẹ̀ kí Mojísọ́lá lọ lé ọkọ?
Ebi ara fánà ń Fatima wá ọ̀fẹ́fẹ́ mojí àfún ọ̀la Àjíkẹ́, èmi náà mo bá wọn méjèèjì àbí Àjíkẹ́ súnmọ́ jí ó rí ọ bóyá kò rí ọ dáadáa.
Do not touch me. Okay. Madam, tí Mojísọ́lá bá dé, màá dúró, màá padà wá ń gbà yẹn.
Jọba orí rẹ̀ ọ̀pẹ ni. Ṣé gbogbo tí mo sọ kò yí ọ? Tọ́lá ti mọ̀ wípé ọ̀gbà láti fẹ́ ẹ̀gbọ́n tọ́jẹ́ pàbúrò náà lọ sí sọ fẹ́ fàbúrò sògùn owó ni. Tọ́ ọ̀bá ti gbà láti fẹ́ ẹ̀gbọ́n, ikọ̀ máa mú eléyìí lọ. Ọ̀fẹ́ mọ́dìlé wa.
Ìyí ìlẹ́jọ́.
Now you listen to me. Mojísọ́lá sọ fún mi pé ẹ̀yin ò fìbí kankan bá àwọn tán.
Ṣùgbọ́n èmi ni mò ń ṣàyàn ìyá rẹ̀.
Shut up!
Bàbá rẹ̀ ló jẹ́.
Mo ń lọ sí, mo ń lọ sí bọ́dà lọ́dọ̀ àwọn èèyàn mi. Máa lè padà wá pẹ̀lú wọn. Bá méjì lọ́rọ̀ yín. Èmi náà ti ń gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ tẹ́lẹ̀ pípẹ́ ti fi Mojísọ́lá lọ́kọ. Torí ẹ̀ ni mo ṣe ń da yín láàmú lórí ẹ̀, mo mọ̀ pọ́mọ kékeré ni. Tí n bá padà dé, ẹ jẹ́ kí n bá Mojísọ́lá.
Sọ́run wọn lè pọ̀.
Ìwé tí ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà, ìyá fún mi lọ́rùn ní sìn ọ̀fẹ́ pa mí. Ẹ̀yẹ́jú yẹn náà ẹ̀ ń sọ pọ́lọ̀ sójà lé. Ṣé kí n máa kú níbi náà ọ̀rọ̀ sójà lé lẹ́wọ̀n wí? Èmi ọ̀fẹ́ o.
Bóò ní báyìí, bóò ní báyìí. Ìlọ́kọ̀lọ́ lọ́wọ́ ọ̀fà jìkẹ́ yìí.
Ẹ mọ́ mi, ẹ wo, ó ti sún mi o, ó ti sún mi o, ẹ ó ti sún mi o.
Ìṣòro ogun sọ́jà máa le, ogun sọ́jà máa le.
Yóò ti pọ̀ jù.
Ẹ wò, ẹ wò, ẹ gbọ́ tèmi, ṣẹ́ gbọ́ tèmi, ṣẹ́ gbọ́ tèmi, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Sórí kọ́ da ọwọ́ Ọlọ́run ló wà, kọ́ bàjẹ́ ọwọ́ èṣù ló wà. Àfọlọ́ ní tiẹ̀ o, ṣùgbọ́n àfẹ́sù lè tọ́pọ̀ kọ́ báyé ẹ̀ jẹ́ ọgbọ́n. Ṣebí tó bá dé ọ̀dọ̀ àwọn èkejì rẹ̀ ni. Ó rí sí ọwọ́ mi.
Kí n fọkàn balẹ̀. Ọjọ́ ìlú. Ó dáa kéèyàn gidi kọ́ máa dúró sẹ́yìn èèyàn. Ó ti Kò lè mú nǹkan kan dé.
Bọ́dà ni lọ.
Ó ti ní òní dé bọ́.
Ó lẹ́mọ̀ kákò kí n tó wọlé o. Àgbà àlàmọ́bòdì oṣù ajá òṣùpá ni mímọ́ bòde fọlọ́hún ọba. Ẹ̀tọ́ láyé wá gbóhùn mi ṣàṣẹ o. Koríko ǹdé mẹ̀rùwà náà ẹ dìde o. Èyí tí ń bá wí lónìí, ẹ jẹ́ kó ṣẹ. Bọ́mọdé bá mọ́ṣẹ́ ló a máa ní kó ṣẹ, bẹ́gbà náà bá mọ́ṣẹ́ ló a máa ní kó ṣẹ. Torí kàn mí mo ṣe wá o. Èyí tó kàn bẹ̀ ń wọ̀n mọ́ o, àmọ́ ìtọ́ láyé ẹ mọ̀ ọ́n. Kànmí lòun ó fìyà jẹ èmi. Ṣébẹ́ ni orí rẹ̀ bá pé ní fìyà jẹ èèyàn tí bá ń bẹ lókè èèpẹ̀ tí ń mí. Bí Kànmí ti wá wá yìí, gbogbo tí bá ń mí lára rẹ̀, orí rẹ̀ mọ́ fẹ́ kọ́ máa dàrú báyìí ni o. Àṣẹ́mórílégbò tewú. Níbikíbi tí Kànmí bá wà, èyí tí mo wí lónìí kọ̀ọ̀kan gbẹ̀gbẹ̀gbẹ̀ torí bọ́mọdé bá ti mọ́ṣẹ́ ló àní ọ̀sẹ̀ bẹ́ẹ̀.
Kọ́ máa lọ bẹ́ẹ̀ ni o, àrọ̀ wá kan ìwé yìí. Kọ́ máa lọ nígbónígbó làgbóhùn sọkòdìró. Kọ́ máa lọ ní o, kó o ti gbódégbó, kó o tọ̀dọ̀ dọ́dà, kó o ti kó òròkò, kó o gbàbẹ̀ dókò òrókòtó. Kórì rẹ̀ máa yí, kọ́ máa yí bí táyọ̀.
Báyìí tí mo ṣe ń wò ó mọ̀ pé mo múra ẹ wá ní báyìí. Mo múra ẹ lẹ́bi pé mo ti mú pọ́nkìrìyàn, mo ti mú sóbò tóun. Gbogbo nǹkan tó wà nílẹ̀ ò lè gbá tán o.
Dúró ná, ṣé o fẹ́ ṣe ju eléyìí tó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ ni? Abo kò síbì kan, ó ju ọwọ́ méjì tó máa lọ náà.
Èmi ọwọ́ méjì, á máa yá ẹ lẹ́nu.
Dúró ná, ó máa serious.
For real.
As in, ó ń tilẹ̀kùn. Ẹ kò sí problem. Ṣòrí wọ́n ní ibi tí ò bá ti sílẹ̀ báyìí láti ń jiyàn jàkadì. Let's go there, máa ṣe é lójú.
Èmi náà wá jẹ́ kó yí ẹ pé Adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni.
Ó yá now.
Wow. Bros like, ọ̀rẹ́ tó bàgì fine gan. Kí ló rí ló fi
Fine, but mi ò like ẹ̀, ó tóbi.
Ó tẹ̀ tóbi, ó wá ní kí mú náà.
Owó lẹ́yìn náà lè wà.
I have something like this.
Mo prefer last one yẹn.
Last one, yeah.
Ah, wọ́n lè bá mi wò ó jàre, ẹni tí bá mú Mo fi bẹ́ẹ̀ like ẹ̀.
But tí wàá Wow.
Kí ló dé? Ó má ṣe lè.
Lójú ẹ wo, ẹ̀rí top tó wà ń bẹ̀, ẹ̀rí kó fine.
Ẹ ó fine.
Ẹ jẹ́ ká lọ wò, yí ká lọ wò.
Ó tún máa lọ ra yẹn. Ah, she can buy for Africa. Mi mọ bí tí mo ti kù. A máa ra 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 buy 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 ni.
Wow. Àwọn ọmọ ló rẹwà báyìí. These ladies are so beautiful.
Exactly.
Àfi bí ìgbà tá a bá sọ wípé India ni wọ́n. Àbí India ni wọ́n ni.
Ìwọ Hello, má fọ́ fún wọn. Alájà làwọn eléyìí. Àwọn tó ń pẹ́ ọkọ wọn lè wà ní mọ́tò kan máa dúró dé wọn là ń fọ́ fún. Àwọn tẹ̀lé lé bá.
O tún ti bẹ̀rẹ̀ báyìí.
Alẹ́ bá ni wọn.
Ṣé àwọn eléyìí dandan lọkọ̀? Ìwọ ló fún ọlọ́kọ̀ ni.
O ò lè lé wọn bá.
Àwọn eléyìí, àwọn eléyìí ọmọ kékeré yìí, àwọn eléyìí, ìwọ ló fún ọlọ́kọ̀.
Ẹ ah.
Wọ́n lójú ọmọ eré gúnrégé ni.
Yes, they are beautiful.
Exactly.
Ṣorí bá ṣe ọ̀rọ̀ appreciate wọn yẹn ní
Kára fi mọ bẹ́ẹ̀ pé appreciation yẹn nìkan ti dà. Àbí wọ́n ní kankan lọ́kàn ni?
Mo ní 10 lọ́kàn. Sórí tó dàbí India yẹn, tó ní ìjábọ̀ white yẹn, tó pálá tókè yẹn, tó wálẹ̀ bẹ́ẹ̀ yẹn, tí structure yẹn tó look sexy yẹn. In fact, mo jí fún un.
Tẹ́tẹ́ ló fẹ́ ṣe.
Ó tún ti bẹ̀rẹ̀.
Tó bá ti lọ, tẹ́tẹ́ ló fẹ́ lọ ṣe.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Èmi tẹ́ntẹ́.
Wà á tẹ́.
Ẹ jẹ́ ká fi mọ bẹ́ẹ̀. They are beautiful. They are just like Indian.
Ọmọ yẹn.
Are you ladies Indian? Are you ladies Indian? Ṣé India ni? Ṣé ká bẹ̀rẹ̀ lọ́wọ́ bí India ni wọ́n? Are you Indian?
Èló lẹ pé gbogbo ẹ̀? Èló ni gbogbo ẹ̀ jẹ́?
9,500.
Pẹ̀lú báàgì yẹn àbí? 9,500. 9,500. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Okay, 9 5 náà ló wà bẹ́ẹ̀.
Wá, ṣó ó ní ra àwọn kan fún mi náà.
Ẹ check ẹ̀. Èyí tí mo ti ń rà fún yín kọ́, kí ló ṣẹlẹ̀?
Sofia, kò dá o, kò dá o, kò dá tó bá dọ̀là kó wá pè mí kí wá sí ẹ̀.
Kò ṣe Wá wéyàn tó máa ṣe wá next time.
Sórí, sórí.
Ẹ gbà sọ yín, ẹ gbà sọ yín.
Sórí.
Ajá. Ẹ báwo ni? Orúkọ mi ni Farouk Adéyẹrẹ.
I will still be like. Kí ló tó fẹ́ gbà mí lọ́wọ́?
Ó mọ ló ṣẹlẹ̀ because èmi gan mùsùlùmí òdodo ni mí.
Sọ wípé Farouk ni orúkọ yín.
Bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ wá láti ilé mùsùlùmí. Tí n bá gbọ́ yín yé dáadáa, tó bá jẹ́ wípé ilé mùsùlùmí òdodo ni ẹ ti wá, ẹ mọ̀ wípé haram ní láàárín ọkùnrin àti obìnrin tí wọn ò mọ́ra wọn rí kí wọ́n máa gbọ́wọ́ láàárín ara wọn.
Ó mọ èmi náà mọ̀, mo kàn fi yẹn tiẹ̀ síwájú ni. Nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn, mo rí pé wà in haste. Fún mi nọ́mbà yẹn.
Nọ́mbà torí kí ni?
Kò lè ṣe hi once at least once in a while.
Excuse me, mo busy gan mo ṣe wà yìí. Ẹ má bínú.
Agbáwo. Agbáwo.
Ẹ ọ̀la ọ̀ṣọ́wọ́ gbọ́wọ́
Sọ fún yín.
Ó ti gbà. Mo ì sọ fún báyìí.
Siscofonia.
Lọ́wọ́ kan.
Mo ì sọ fún ó kàn gba bẹ́ẹ̀ ni.
Lọ́wọ́ kan.
Ó wà lórí ẹ̀, ó ní òtí.
Àṣírí ó gbá lórí ẹ̀ gan. Tẹ́ntẹ́.
Tẹ̀tẹ̀tẹ̀ ó tẹ̀ 20 30 40 50 60.
Ní òkan Ọmọ yẹn ọmọ yẹn sexy báyìí. Ó sexy báyìí.
Mo sọ pé kò má lọ.
Mo dà fúnra o. Mo dà fúnra.
Kò kàn mí jáde, ọmọ yẹn ó ti gbà.
Wá wá ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa kò gbà. A rí gbogbo bó ṣe ń fi facial expression ẹ̀ wá kó òun gbà fún. Ṣé tó bá ti dijọ́ mi, àwo ni wá, ọ̀rẹ́ ni wá. Tá a bá ti sọ nǹkan fún ẹ máa.
Máa gbọ́, àwọn olóhùn ṣe aṣọ mú tó máa ń mú ní
Má dà sọ̀rọ̀, má dà sọ̀rọ̀ mi, ìwọ má dà sọ̀rọ̀ mi.
Má dà sọ̀rọ̀ ẹ, má dà sọ̀rọ̀ ẹ, ó ní nǹkan tó fẹ́ sọ, ó ní nǹkan tó wá.
Ó ọmọ yẹn, ọmọ India yẹn, ó lè jábọ̀ àìtó wa.
Bẹ́ẹ̀ni sọ́hun, ọmọ fi ẹ́ pa ọ̀ṣẹ́ bí wèrè.
Mo fẹ́ lẹ́ẹ̀kan sí, mo fẹ́ lẹ́ẹ̀kan sí, má wọrí.
Ṣé ká tún dà fúnra ni?
Mo dà fúnra.
Skẹ̀tẹ̀. Ó mọ nǹkan, ó ṣàbẹ̀mí sọ́gàn. Mo máa gbé ẹ lọ club kan. Ọmọ òjì àárẹ̀ yẹn kí wàá jẹ. Ó yẹ bẹ́ẹ̀, ìwọ máa wọ ìwọ máa wọ yẹ ká ṣe gbogbo lábẹ́ ṣe tọ́wá ṣe gbogbo ẹ̀tọ́. Máa jó ẹ lójú, yẹ kó jẹ́ rí mi náà. Sọfíà! Sọfíà! Ìwọ ni mo pè náà nítorí ti tiẹ̀ mo jókòó síbẹ̀ yẹn náà, mo rẹ̀ wọ́n pé kó jáde kí ara rẹ̀ sọ kó tá fẹ́ sọ. Ó rẹ̀ wọ́n ló lọ abẹ́ni pé ọ̀run ló lọ. Ewu tí wọ́n bá lọ sọ́run gan àti padà sáyé mélòó ló ní àti wọ́n fi lọ sọ́run tó máa fi dé sílé ayé.
Ìwọ bọ̀bọ̀ yóò dàbí pé ò ní ọ̀rọ̀ gbọ́. How many times mo sọ wípé kó má tún pàdé mi lọ́nà, kó má bá mi sọ rubbish tó ń bá mi sọ yìí? Ṣé ò wò mí kó wọ́rọ̀ ẹ ni? Ṣé mo wà nínú kálíbà mi wà nínú sàwáwù ẹ ni? Ẹ kò wá sàwáwù ẹ síwájú mi sínú sàwáwù ẹ, ṣó ti gbọ́?
Wo mi, wo mi náà, Sọfíà, èmi ni.
Are you sick? Ṣó ń ṣí ẹrẹ dànù ni? Wọ́n ṣépè fún ẹni. Mo ní kó padà lẹ́yìn mi. Má tún súnmọ́ mi mọ́. Ìgbà tó bá tún súnmọ́ mi, wàá rí nǹkan tí màá fi ojú ẹ rí. Ìwọ ní ìrànà òṣì yìí, ó bó ṣe rí.
Sọfíà, ló gbá mi létí bẹ́ẹ̀.
Mo ti máa ń sọ fún ẹ, mo ti máa ń sọ fún ẹ, free ọmọ yìí. Ọmọ yìí máa kó dẹ̀ ti bá ẹ náà. Ìwọ náà bó ṣe gbá ẹ létí, ó gbá ẹ létí sí kí ló rí ṣe sí ẹ? Ó gbá ẹ létí sí òun ló lọ ẹ. Má máa jẹ ìyá ara ẹ. Free girl yìí ẹ, free ọmọ yìí, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, gbàgbé ẹ, forget. Wo wo wo.
Skẹtẹ.
Free this girl. Orúkọ tá a máa sọ ọmọ ẹni Inú ẹni ló ń gbé. Tí no worry. A sì máa ń mú nà ọ́. Ah, free am, free that girl.
Èwo ló ń ṣe ẹja wéré ni wọ́n á lè wò bẹ́ẹ̀.
Ọ̀gá lè wà ọ́.
Mo láìka ọmọ yẹn, ó ṣàpò. Ó lànà létí ẹ̀ láì.
Ṣé bí gẹ̀yìn ṣe gbá òbọ̀bọ̀ yẹn létí ṣó wà òkè? Kò make sense now.
Kí ni òwà òkè bẹ́ẹ̀?
Ó ṣe máa gba létí.
Ṣé nǹkan tóun ṣe dání ọmọ ọlọ́mọ ń lọ ó dédé bùṣọ? Ṣó mọ̀ rí ni? Tó bá tiẹ̀ mọ̀ rí, ṣó yẹ kó bùṣọ bẹ́ẹ̀ yẹn?
Báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ báyìí náà? All the time ó sọ̀rọ̀ kó favour ọkùnrin rí láyé tiẹ̀ àbí kó máa favour obìnrin.
Ṣé o mọ nǹkan, ó mọ túmọ̀ nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe bẹ́ẹ̀?
Ẹ̀hẹ́, ìtumọ̀ kí ni?
Harassment ni, ó harass lady yẹn ni. Kò dáa.
Lọ́ọ̀yà.
Á tó wá jẹ́ pé mi ni màá fún owó orí bíbá yìí ni màá fi fún un. Láì akọ̀ kó sínú gọ́tà yẹn.
Ọ̀rọ̀ tó ń sọ ń sìn bàtò orí bọ̀bọ̀ yẹn ò ṣe sọ̀ṣojú bọ̀bọ̀ yẹn tó wà ní fọ́ gbogbo ojú ẹ̀ ṣe bó ṣe fine.
Kí ló máa ṣe fún mi?
Ó ṣe fine náà.
Ìgbà ní kí sọ́lọ́jú ẹ máa bọ̀. Pé lọ́ba kó máa bọ̀. Tí bá sọ jẹ́, kí ló máa ṣe fún mi?
Mo ò lọ́rọ̀ ọwọ́, mo lè
Ṣe tóbìnrin gbá létí tó ṣubú? Èmi tí bá jù ní left.
Wàá gbọ́.
Motherfucker. Tó bá tún ti kọjá jọ mi kò tún ṣe irú nǹkan yẹn fún un ṣùgbọ́n. Ẹ̀rín ọ̀rẹ́ wa pa mí débi pé. Mi ò mọ nǹkan tí mo lè fi wọlé. Ọ̀rẹ́ wa, kí ni kí n fi wọlé?
Kí o.
Wọ́n ní kí n fi kéwú wọlé. Ìtumọ̀ kéwú tó sọ ni wípé tó bá ti rí ọmọ tó lò já, má máa dọ̀dọ̀ wọn, máa fi mọ lọ́dọ̀ àwọn sérékodé. Gbogbo ọ̀pẹ kọ́ ló nígbà máa ń gùn, kò ń ṣe gbogbo ejò tá a bá rí la máa ń jẹ.
Kí lè wá wo? Kò lé o. Wá wà níbi àfi máa show stunt fáwa. Empty vest ló ń pariwo, empty barrel ló ń pariwo, ariwo kó àtọ̀, ó ti yí ẹ.
Ó mọ̀ pé mo ti máa sọ fún ẹ, ó mọ̀ mo ti máa sọ fún ẹ, má dá sọ̀rọ̀ mi mọ́ òun.
Ẹ jẹ́ kó jayé orí ẹ̀ o, gbára là á búra o. Ṣé ó dìgbà tó bá tó máa rì kó tó máa ṣe ṣìnà ni? Ẹ jẹ́ kó jayé orí ẹ̀ o, kó jayé orí ẹ̀ tán. Balẹ̀ ṣé wàá wà báyìí, màá ní kó wá kọ́ ọmọ wọlé, wọ́n máa kọ́ ọmọ wọlé, kí a máa jayé o, a máa jayé o, àbóṣe ọ̀rẹ́ mi má dà wọ́n lọ.
Ìwọ ló ń bá yé ẹ̀jẹ̀.
Ó ti ẹ̀gọ́ tèmi náà. Ọ̀rẹ́ wa, what have you learned in this scenario?
O fẹ́ join àbí? Má bèrè question kan lọ́wọ́ mi o, má bèrè question lọ́wọ́ mi, fi mí lẹ̀.
Ó bá dá mi lóhùn, máa dára mi lóhùn. Nǹkan tó lẹ́yìn níbẹ̀ ni wípé tó bá ti rí ẹni tó lò jab, má máa dọ̀dọ̀ wọn, fi mọ́ lọ́dọ̀ àwọn sérékodé, àbí báwo?
Bẹ́ẹ̀ni.
Tó máa ń tẹ̀lé yẹn. Tí ọmọ yẹn bá sọ fún ẹ pé asalaamu alaikum, kí ló fi máa dá lóhùn?
Kò kàn yín.
Tó máa fi dá lóhùn wà ìgbájú ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ fún yàn. Wàá ṣeré. Etí ẹ̀ láti dún. Á dún bí bọ́ọ̀lù. Ìwọ yìí, wọ́n fẹ́ fàlàjà, oníjàb, ó tẹ́ tán.
Àwa fi ṣe yẹ̀yẹ́, bí báyìí fi ṣe yẹ̀yẹ́.
Ó máa ti pọ̀ jù.
Tó bá dijọ́ mi tó bá rí eégún, akọ tẹ̀lé ní àlọ́ tó ṣe eégún. Tó bá fi máa ṣí ẹ̀hún ẹ̀kú àbí kí ló máa ń pe aṣọ tó fi máa ẹ̀kú ló máa ń pè, tó bá fi máa ṣí lára eégún bá kọ̀ rí pọ́kùnrin ni. Kí ló ṣe?
Ìwọ ń tiẹ̀, ó mọ̀ pé mo ti máa ń sọ fún ẹ tipẹ́tipẹ́, wàá rí. Ìwọ o ti join àbí?
Ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké, ọ̀rọ̀ náà dùn.
Tó bó ṣe wà báyìí, a máa kọ́ ọmọ wọlé, a máa kọ́ ọmọ mi ò ló fẹ́.
Láàrin mi àti ẹ, máa fa wọn, ìkan kan náà ni wọ́n.
Máa wọ̀ àjáyé, ok, àlè yọ wọn sẹ́sìn àjọ máa jáyé yẹn tán náà.
Guy, guy, hello, hello. Do you sell handkerchief in this hotel?
No, I can't.
Oh my God. Oh, deliver me get.
Babe, tí bá ń padà wò, máa bá yín get ẹ.
Ọ̀rẹ́ wa yìí ti ń sunkún.
Wọ́n ní o dáàbò.
Ọ̀rẹ́ wa yìí ti ń sunkún. Chief ní bíbá Yorùbá fi lè jẹ́ ọ̀rọ̀ náà dùn. Ọ̀rọ̀ náà dùn.
Ó fẹ́ ké.
Ọ̀rọ̀ náà dùn. Ọ̀rọ̀ náà dùn.
Ó fẹ́ ké.
Ọ̀rọ̀ náà dùn.
Mo ní ó fẹ́ ké.
Wọn náà ká chief.
Wọ́n kí ló dé? Ẹ́ kí ló le tó báyìí? Like seriously, you are choking me. Ẹ tiẹ̀ tún wá wá lọ́sàn-án mọ́, ẹ ti pa tọ̀sán yẹn tì, alẹ́ lẹ tún wá wá sílé mi by this time. Kí ló le tó bẹ́ẹ̀? Ẹ́ kí ló le tó báyìí torí Ọlọ́run? Ẹ fẹ́ mi gan ní breathing space mọ́. Ẹ máa máa lé mi kiri ni lórí kí ni? Ah.
Ṣé ti rí àǹtí ẹ ní bínú sí mi? Nǹkan tó mú un fẹ́ ló jẹ́ kí n ṣókí yín. Ṣé ti rí nọ́mbà ẹ̀, nọ́mbà Sofiat, ó jẹ mí lógún gan. Ẹ kàn tí ẹ ṣe oore yìí fún mi. Ẹ̀yin náà mọ wàhálà tí mo ṣe kí n tó gẹ̀ẹ́tì àdírẹ́sì yín gan fúnra yín.
But ẹni sùúrù. Actually, tó bá jẹ́ bí look yín ṣe rí yìí, ó ní wá yín ṣe máa rí, kó bá dáa o. But ẹ mọ̀, ẹ̀yin ọkùnrin, ọ̀rọ̀ yín le. Ìgbà tẹ́ bá ń wá nǹkan lẹ máa máa ṣojú àánú. Ẹ Tẹ́ bá ti rí nǹkan tẹ́ ẹ̀ ń wá tó ń sìn yẹn, èmi gan tí mo fún yín nọ́mbà gan ló má jẹ́ kí n padà kábàámọ̀. Ẹ́ máa fún yín, but ẹ ṣọmọlúàbí o.
Ṣé ti rí, àǹtí? Mo ṣèlérí fún yín pé ẹ ní regret pé ẹ fún mi ní nọ́mbà Sofiat.
Ó better o.
Ṣe rí nọ́mbà yẹn, ó jẹ mí lógún gan. Mo mọ wàhálà tí mo ṣe kí n tó great ọ̀dọ̀ yín bíbáyìí. Mo tún mọ wàhálà tí mo ti ṣe lórí social media tí mi ò rí bá sọ̀rọ̀.
Ẹ fọ́ ni social media Sofiat. Gbogbo social media tẹ́lẹ̀ sílẹ̀ ń wá Sofia yẹn kò lè sí ń bẹ̀. Even àwọn gan la force àwọn the little ones tó wà wá la force kò ráyè gbogbo yẹn. So kẹ́ dára yín láàmú látẹ̀nídọ̀la, ẹ lè rí Sofia. But èmi á fún yín, tèmi ṣáà ní pé ẹ tó ọmọlúàbí yín ṣe o. Ẹ má yẹ kí n regret pé mo fún yín nọ́mbà o. Ẹ ṣọmọlúàbí o. Ó yá. Mo ń bọ̀. 07039.
Strange number. Hello?
Hello, Sofiat.
Ta ló ń sọ̀rọ̀?
Farouk ló ń sọ̀rọ̀.
Farouk. Farouk wo nìyẹn o?
Ẹ guy tó pàdé ní boutique ní ìjẹta yẹn.
Oh, báwo lẹ get number mi?
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù gbọ́.
Ẹ wò, mo fi títò bí Alukuran mo fi bẹ̀yìn. Ẹ má pè nọ́mbà yìí mọ́ o.
Tí ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Wọ́n níbo ni bọ̀bọ́ yìí sì lè rí nọ́mbà mi ṣá? Text message. I'm really dying for you. Can you imagine this guy? Ṣé ó níṣẹ́ ṣá? Mi ò rò bẹ́ẹ̀. Tó bá níṣẹ́ ni kò ní ráyè láti máa text obìnrin káàkiri. Àwọn amúniṣẹ́ lọ́rùn bọ̀ mí. Kí ni problem bọ̀bọ̀ yìí náà? Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, kí tó ṣẹ́jú pẹ́, fóònù mi ti kún fún miss call ẹ̀. Bẹ́ẹ̀ ni kò ń rọra fóònù fún mi. Kí tó ṣẹ́jú pẹ́, text message ó bá yẹ fóònù mi jẹ́ fún mi. Ah, ṣé kò níṣẹ́ ni? Ṣó wà jobless ni? Ṣé ò níṣẹ́ fún kòkòkò tí ẹ fi ọpọlọ ẹ̀ kò fi ń ro anything ni? I don't understand. Tí bá ṣe àwọn máa fẹ́ yàn tí mi ò ṣe èmi yàn tí máa fẹ́, àwọn ajẹ́rìí yẹn lè máa fẹ́. I will be like, mo ta ko òṣì dànù.
Sophia, wo Sophia, má bínú. Actually, ìgbà tí bòbọ̀ yẹn tó ṣàwálé wa, tó bá rí bó ṣe tẹ ọmọ ẹdìyẹ pa, ó kàn ń pariwo Sophia ni o. Sophia ni, he look so innocent. Torí ẹ̀ mo ṣe fún, it's not as if pé mo mọ̀ọ́mọ̀ fún. The guy means no harm. Torí ẹ̀ mo ṣe fún, ẹ má bínú jọ rẹ.
Èèyàn kì í ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. At least wá ti ẹ̀bí mi náà kó tó fún. Bóyá mo fẹ́ fún ọ, mi ò fẹ́ fún, wá ti ẹ̀bí mi náà.
Mo dẹ̀ mọ̀ pé ìwọ ló máa sọ fún, ìwọ ló sọ fún pé èmi ni mo fún bọ̀bọ̀ yẹn ní nọ́mbà. Ṣé mo rún ẹ sí?
Rodiat, àbòsí ni mi ò fẹ́ o.
Àwùsùbìláì. Mi ò ṣàbòsí, mi ò ń ṣàbòsí, mi ò rún ẹ ṣẹ́.
O ò ṣàbòsí, but o ò sọ fún mi ní sọ wípé kí n má sọ fún Sophia. This time, wọn náà máa béèrè lọ́wọ́ lójú kó tó gbà. Ṣó gbọ́?
Wo, all the same, Sophia, ìwọ ṣáà ni màá bí. Èmi ṣáà mo fún nọ́mbà, má bínú.
Má máa ṣe bẹ́ẹ̀ mọ́, mi ò like ẹ̀.
Good news fún ẹ̀yin Yes, Alhaji sọ wípé mo máa lọ sí Mẹ́kà lọ́dún.
Alhamdulillah.
Ọ̀rẹ́ bá fẹ́ sọ fún mi sí.
Sórí àwọn jàlámíà tó máa ń gùn délé yẹn tó máa ń ní stone yẹn lèmi máa ń like.
Sọfí, ó ti mọ̀ pé òun ti tiẹ̀ kàràmù ẹ̀ máa ń pọ̀.
Má worry.
Bẹ́ẹ̀ni.
Sórí mi, ó mọ jàlámíà yẹn tó dàbí tàwọn Indian tí mo ní mo like gan. Ẹ̀mí mi kúkú jọ àwọn Indian tẹ́lẹ̀.
Jẹ́ Jẹ́ lọ sí iná
Wọ́n bá mi rà bọ̀.
Mo jẹ́rìí ẹ̀.
Ó máa tẹ̀ ọ́.
Bá mi bu mi sẹ́mi sẹ́mi bọ̀.
Trust me.
Ẹ jọ, èmi náà fún mi sẹ́mi sẹ́mi.
Ah!
Ṣé kí máa mú?
Má Má worry.
Ayé mi máa dà sí.
Trust me.
Ọ̀rẹ́ mi, congrats, congrats.
Congratulations, Alájà.
See you my
Àwọn tó wá sọ pé òdáyọ̀ mọ̀mọ́ ni. So ònójúmọ́ nǹkan tó ń ṣe yẹn, ó tún ti àfẹ́ tójú àbí.
Ìwọ ni.
Òdáyọ̀ mọ̀ ni.
Ẹ dúró, ṣó ya wèrè ni? Ẹ ṣó lóyún burúkú ni ẹni wọ́n bá ẹ wọ́n di ẹ ni. Ẹ mélòó mo ti fẹ́ sọ fún ẹ pé kò má disturb mi mọ́mọ́ ò lè fẹ́, ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni?
Ọ̀pọ̀ mi ṣẹ̀ balẹ̀ ní gbogbo nǹkan tó yin sọ́nà. Ìbéèrè ni, ṣé mo ya wèrè? Ìbéèrè. Ṣé olórí burúkú ni ẹni? Ìbéèrè. Mo tún gbóyè náà jáyé ọmọ Farouk tó torí ẹ̀ tó fẹ́ fi wálẹ̀. Farouk tí ló ti bẹ́ẹ̀ lómi lọ, tó bá rẹ̀ tó ń gbé ń sìn alájà tó nẹ́sìn tó níwà. Ó ń tọ́ sọ́nà normal thing náà jọ ń ṣe. Ìwọ ó tán ọjà tọ́nu gbáyà at last, àbí kí ni nǹkan náà kí wíìrì.
Má bẹ̀ wọ àbọ̀.
Wàláì. Wọ́n náà náwó wàá gbá mi létí.
Ẹ̀hẹ́n, mo fẹ́ gba ẹni.
Wàláì, Jésù ló máa gbẹ́ lẹ́ lọ́wọ́.
Wọ́n bí ẹrẹ.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ.
Aṣẹ́wó ni ẹ, wèrè, ó ti lọ fi gbági yé.
Ó ṣe, ó ṣe, máa lọ oníranù.
Ó ti lọ fi gbági. Wèrè, ọjà tọ́nu gbà ẹ̀.
Ẹ dúró náà. Ṣé bọ̀bọ́ lè máa sọ tòótọ́? Farouk fẹ́ lómi. Ah, ẹ dúró náà. Ó tọ́ mà ní. Nínú ọjọ́ mẹ́ta yìí mò ń pè, kò pick call mi. But ṣó possible? Mi ò rò bẹ́ẹ̀. Wọ́n ń ṣeré ni. Ah, Farouk kẹ̀ láì. Farouk, báwo ni?
Mo wà okay.
Ẹ Farouk, jẹ́ àwọlé ká sọ̀rọ̀, mo fẹ́ rí ẹ for some minutes.
Mi ò lè ráyè, à lè wọlé báyìí.
Mi ò lè ráyè. Okay. Farouk, kí ló dé tó yẹ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí bá pè ẹ́, ò ní pick call, tí bá send message sí ẹ, ò ní reply? Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ mi?
Mi ò rí message, mi ò dẹ̀ rí miss call. So tí bá rí message ẹ̀, máa reply text. Mi ò rí rárá ni.
Farouk, ò rí message, ò dẹ̀ rí miss calls. Farouk, báwo ló ń ṣe mí báyìí náà? Báwo ló ń ṣe mí báyìí? Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe fún ẹ gangan gangan?
Ó mọ ló ṣẹlẹ̀, mò ń kánjú báyìí. Ẹni tí mo lè fẹ́ lọ́ bá ti ń pè mí, mo wà in haste. Kí ló ṣẹlẹ̀?
Farouk, ìwọ ń kánjú.
Ẹ.
Farouk, ìwọ ń kánjú. Ìwọ tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí bá ti dé, ìwọ ló máa sọ pé ká ní ìṣónú lé. Tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí bá ti dé, èmi nìkan ni, èmi àti ẹnìkan ni. Ó wá dì sí pé òun wá ń sọ fún mi pé òun kánjú. Farouk, kò dẹ̀ jọ nítorí ọ̀lọ́. Báwo ló ń ṣe mí báyìí?
Bí a kò fi síjọ́ mi o.
Farouk, Farouk, ò ní má ṣe yẹn wá. Mo ní gbà ọ́, mo ní gbà mí sẹ́ nígbà ni. Àwọn máa fi mí sílẹ̀ wá lọ́mọ láíláí, mo ní gbà, mo ní gbà ọ́.
Ṣé o wá fẹ́ yaṣọ mọ́ mi lára báyìí?
Mo yaṣọ mọ́ ẹ lọ́rùn, but Farouk understand now. Mo lè fẹ́.
Bí láìlẹ́sìn ẹ̀ dà bẹ́ ṣe wáyé. Ẹ kì í ṣe ọ̀rẹ́ gidi bó ṣe lè wù kó kéré mọ́. Akọ̀jọ́ rìn ni mi rò wípé àfẹ́ra wa dẹnudẹnu. Àjọ ń kiri lójoojúmọ́ ni mi rò pé a nífẹ̀ẹ́ ara wa bẹ́ ṣe wáyé. Ìwọ ń tiẹ̀, Broda Abubakar, wọ́n máa sọ kí alukuriani, wọ́n máa ṣe wá sí káàkiri tán gbọ́ lọ́rùn gbọ́. Ìwọ ń tiẹ̀, Broda Abdulfatai, wọ́n máa gbé dáwà lọ́wọ́ báyìí mà ní tí wọ́n fi ń jíṣẹ́ Ọlọ́run tí gbogbo wọn kọ sára sí wọn tí a ṣe sàdánkátà fún wọn. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta wá jókòó, ẹ wá ní kí mi lọ fẹ́ káfíìrì lásán lásán. Àwùsù bí láì mo jẹ́ Ọlọ́run kó yà mí kó yà ṣìtọ́ ni.
Sofiat, Sofiat, wo, jẹ́ kí n sọ fún ẹ, má fi orí wórí o, má fi orí wórí o, torí kádàrá oníkálukú bó ṣe rè yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ìyẹn ti ẹ̀dá, Sofiat.
Òun sọ pé bọ̀bọ̀ yìí káfìrí káfìrí. Ó ti gbàgbé wípé kò sí ká dé mọ́ṣáláṣí báyìí, a máa bá bọ̀bọ̀ yìí ń bẹ̀. Even before us gan-an, ó ti ṣíwájú wa débẹ̀. Ó ń kírun tá a dẹ̀ ń rí báyìí. Ó wá ń pè ní káfìrí káfìrí káfìrí. Ó yẹ kó tún ti ara ẹ̀ kó tara ẹ̀ gbaládá lọ́dọ̀ Ọlọ́run ni. Kó bá better kó fún bọ̀bọ̀ ẹ̀ ní chance. Torí tó bá tún fún ní chance nísìn, ẹni tó yẹ pé a ti ń rí pé ó ti ń gbẹ̀sìn, kó má tún jẹ́ pé ìyẹn ló tún máa mú padà. Àbí kí ló ní mo wí, ọ̀rẹ́ mi?
Onífàtà ìgbédáwà lọ́wọ́. Ṣé mo yẹ àdúrà tí bàbá ti yẹ gbà kó tó di pé ó mọ̀nà ẹ̀sìn Islam tà wá yìí? Ẹ díẹ̀ ló kókò di ọmọ ọ̀tá, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run tó gba ayé ẹ̀. Wá ń sọ pé kìíní kù.
Sọfíà, Sọfíà, kàn wojú mi ná. Wojú mi, wọ́n ṣáà ni mò ń bá sọ̀rọ̀. Ó yá, sọ fún mi pé bọ̀bọ̀ yẹn o, ìwọ Sọfíà o, ò like bọ̀bọ̀ yẹn. Ṣé o rò bí mi mọ̀ ni? Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe jọ máa ń díjú síra yín.
Kò ní lè wojú ẹ̀.
Sọfíà,
Sọfíà.
Sọfíà, wojú mi, sọ fún mi pé irọ́ ni, ìwọ gan ti yóò fẹ́, ìwọ gan ti yóò fẹ́, ó ti yóò fẹ́, ó ti yóò fẹ́.
Please. Ó láìpẹ́. Ó ti yóò. Ó ti yóò fẹ́ má dà.
Kó má dàbí pé òun náà lágídí. Ó ti yóò fẹ́. Máyà ẹ̀.
Níbo ni Yusuf wá gbà báyìí?
Ọmọ tó ti ṣẹlẹ̀ tó bá fẹ́ lọ sí àsùbá, wà pè mí. Tó bá fẹ́ lọ kí àsùbá.
Àmọ́ nítorí pé mo ti aláìpẹ́ kí n pè é nígbà tá a kí chat mo ṣe fẹ́ sọ pé kí n pè láàárọ̀ mi ò pẹ́ náà.
Àwọn nǹkan tó tún wá ṣẹlẹ̀, tí bá tiẹ̀ text tó kí ń reply, tí ẹ máa tiẹ̀ reply lẹ́kọ̀ọ̀kan, bó tiẹ̀ jẹ́ èébú ni, ṣáà máa reply mi.
I'll look into it.
Alright. Tí bá ti pẹ́ kó gbé o.
Okay. Ọkọ yìí.
Ìwọ ìjà fún ẹ.
Kí ni mo ṣe?
Ó bá pàdé mi létí, máa jójú ẹ.
Ẹ gbà mí o!
Mo sọ fún ẹ, mo ní èkó kì í ṣíwọ́ lu mi.
Èmi kẹ.
Ṣé o mọ̀ kọ́mọdé kò kì í ṣíwọ́ lẹ́yìn? O mọ̀ pé tọmọdé bá ṣíwọ́ lẹ́yìn kẹ̀tẹ́, ṣé kó máa pé ṣọṣọ máa gún ni?
Ó máa gun.
Ìwọ ọ̀dà sórí torí ti tiẹ̀ mo ìwà yìí, èmi ti gba SK mi o.
Na so, na so.
Wo mo dẹ̀ ti gba gbogbo ẹ̀, mo yí gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn ni wo. Kò wá jẹ́ SK nìkan kọ́ mo gbà o. Mo gba skunk mẹ́fà. Mo tún wá gba SK, mo gbà mọ́.
Jẹ́ kó mọ̀.
Ó ti yẹ, mo tún wá lọ lóbi codeine. Mo gba gbogbo ẹ̀ sí gidi ni o. Sórí mo wá wá yìí lásán. Ara bàbá yìí ti kú. Kò yẹ, mo fẹ́ kó ṣí Stamford Bridge yẹn, mo fẹ́ kó ṣílẹ̀ fún mi. Ó yẹ, mo fẹ́ dà sí ara mi ti kú.
Ẹ gbà mí o!
Tí bá.
Ó fi ọ̀lẹ́.
Ṣé àbúrò mi kú ni?
Ó fi ọ̀lẹ́. Kọ́sí kúrò bí. Tí wọ́n tó wà ní gbọdọ̀ ìyá yìí. Kọ́sí kúrò bí.
Lábẹ́tẹ̀ mi.
Kúrò bí.
Díẹ̀ díẹ̀ ó tún mí díẹ̀.
Kí ló ń ṣe é sì rà máa pariwo? Ṣé mi náà ṣèṣe ni? Kò lérò pé bóyá ó easy kí èèyàn tó di DiCaprio. Iṣẹ́ ni DiCaprio ṣe kó tó fẹ́ Kate. Farabalẹ̀ díẹ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́, lámùmọ́ra lámùmọ́ra. Ọ̀rẹ́ kò easy kí èèyàn di DiCaprio.
Salaam alaikum wa rahmatullahi wa barakatuh. Gbẹ̀ngà, ẹ káàsán. Farouk, báwo lè ṣe? Ó wọ ògèlè tó ń rọ́jú pọ̀ tó ń rọ́jú pọ̀. Gbẹ̀ngà, bóyá kẹ́ ẹ take it easy, bóyá bá ṣe ń tẹ̀ ẹ́ tí ń tẹ̀ ṣọmọ jù ló ṣe ń dùn. Ẹ take it easy.
Ó mọ̀ pé ọkùnrin lèmi, egungun ọkùnrin yẹn máa wà ń bẹ, obìnrin dẹ̀ ni wọ́. Bóyá kí ìwọ wá bá ṣe, á lè soft.
Mo mind, ẹ jẹ́ kó bá ṣe. I don't mind. Ẹ Farouk, Farouk.
Ẹlẹ́dẹ̀ẹ́, pẹ̀lẹ́, kò rojú, kò jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe. Ah! Omi inú gbóná gan.
Tí kò bá gbóná gan, kò ní penetrate, kò ní lè wọnú.
I can understand. Pẹ̀lẹ́, Farouk. Ah, please, èmi ò tẹ́jú náà.
Rọ́ọ̀bù wà nílẹ̀ tó bá ṣe tán.
Okay, má bọ́ fi sí.
Pẹ̀lẹ́. Wallet, èmi ti wá ta o.
Ẹ ṣeun gan kú gan.
All right.
Ah, bọ̀dá Wálé.
Alájà, salaam alaikum.
Wàlékún sàlám, wàlékún sàlám rahmatullahi. Ẹ ṣé ẹ bínú ọjọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́.
Tí bá ṣe fún ta ni mo tún fẹ́ ṣe fún? Tó bá jẹ́ pé mo wà ní condition yẹn, ó sure fún mi pé ọ̀rẹ́ mi máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi. So ẹ má dúpẹ́ lọ́wọ́ mi, Olúwa ló lọ́pẹ́.
Ṣe mọ̀. Farouk, take it easy now.
Ọdí ara tiẹ̀, ọkùnrin bí ẹ wọ́wọ́, òun pariwo bí eégún. Alájà bí ẹ wọ́wọ́ ń sìn, òun pariwo. Ah! Ó ń bẹ́ ẹ lọ. Ajia, ẹ má bínú pé a ní lè dúró sílé pẹ̀lú yín. Èmi àti Gbénga ti fẹ́ jáde tẹ́lẹ̀, ṣùgbọ́n ọwọ́ tí Gbénga bá wọ́, òun ni kò tí jẹ́ ká tí ì lọ. But a ní pẹ́ dé ṣẹ gbọ́.
Ẹ ṣeun gan. Ẹ ṣé.
Lédìlé yín o.
Mi tẹ́ púpọ̀ o. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àgbálẹ̀ mi Farouk. Thank you very much. Ọpẹ́lọpẹ́ lára mi. Ẹ ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Farouk, lẹ́yìn èyí tí à ń ṣe yìí, kí ni nǹkan tí ẹ ti lò sí ọwọ́ yìí?
Àti àwọn oògùn kan.
Wo daddy ń bínú gan o. Wọ́n ń bínú sí àwọn boys yẹn gan pé báwo ni àwọn ọmọ kéékèèké máa ṣe wà ní àdúgbò. Tó ní jẹ́ káwọn obìnrin kó máa rìn ẹni àwọn bó ṣe wù wọ́n. Tó kàn máa ṣe jàgídíjàgan. Wo, daddy sọ wípé army ni àwọn máa fi arrest everybody. Wípé àwọn á jẹ́wọ́ fún wọn wípé retired soldier ni àwọn. Pẹ̀lẹ́, but Farouk, daddy sọ wípé àwọn fẹ́ meet ẹ o. I'm telling you, daddy fẹ́ meet ẹ, yes.
Èmi?
Ẹ wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ ní oore tó ṣe fún mi.
Ìgbà wo ló wá ní kí n wá yọjú sáwọn?
Wọ́n tiẹ̀ farabalẹ̀ náà kó tiẹ̀ wá okay náà. At least after that one, màá lè invite ẹ pé kó wá rí mi. Okay, a lè máa wọ̀ ẹ́ báyìí. Ó lè jẹ́ wípé nǹkan tó ń ṣe é, bóyá ọwọ́ ẹ̀ ti kán sínú. Ó lè jẹ́ wípé internal injury ló ní sìn. Ká má máa fi oògùn orí fífọ́ ká máa fi wo ara ríro. We just have to go to the pharmacy.
A lo oògùn kan, oògùn kan a lò.
Jẹ́ ká lọ sí pharmacy, bóyá wọ́n lè bẹ̀ check kọ́ mọ nǹkan tó ń ṣe, ká lè mọ nǹkan tá a máa lò sí.
Bí a kì í wọ kí n má ṣọ mi.
Sí wàhálà, pẹ̀lẹ́.
Ah!
Ṣé kí n bá yín serve sir?
No worry.
Àwọn daddy ń bọ̀ sir.
Young man. Ṣàlàfíà ni? No, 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 dìde, dìde. Fine. Sit down. Ṣé dáadáa ni?
Fine, sir.
Young man, kí lorúkọ tiẹ̀?
Sir. Farouk Adenrele ni, sir.
Farouk. O ṣeun. Sọfíà sọ fún mi pé ìwọ ló gba òun lọ́wọ́ àwọn hoodlums yẹn. Thank you very much. Ṣé o rí àwọn yẹn? Wọn ò ní jẹ́ ṣerú ẹ̀ sí sàkání mi mọ́ láyéláyé. But all the same, I want you to know that I am indeed very grateful and that also I am indebted to you. Thank you very much. Ṣé o rí Sọfíà tó ń wò yìí? Ẹ̀yin lójú mi ni. She is my only daughter. So once again, o ṣé. Serve the drink now. Young man, iṣẹ́ kí ló ń ṣe?
Sir.
Actually, fresh graduate ni mí. Ìlú yìí ni mo ti ṣetán, ìlú náà ni mo ti serve. Ní gbogbo ìgbà ni mo ti gbìyànjú láti join ní army because ó wù mí púpọ̀, ṣùgbọ́n kò bọ́ sí.
Èyí tó fẹ́ ṣe yẹn náà kò sábúrú ń bẹ̀. Ṣùgbọ́n drilling gidi ló wà ní Nigerian Army. Àwọn ọ̀dẹ̀ kí ń gbòògùn tí. Kí ni nǹkan tó kà ní school gangan?
Mass comm ni mo ṣe sá.
Okay. Tó bá ṣe pé nǹkan tó wù ẹ́ nìyẹn, màá fún ẹ ní note lọ bá àwọn kan. Wọ́n á wo nǹkan tó máa ń ṣe. Okay? Ọmọ ní Nigerian Army, quota la fi máa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
So, níbo ni state tó ti wá gangan?
Ọ̀ṣun State ni mo ti wá sir.
Ọ̀ṣun State. Ṣé orí state yìí yẹn, àwọn èèyàn wa tí a jọ serve in the Nigerian Army tí wọ́n jẹ́ ọmọbìnrin náà pọ̀. Good soldiers, men of valor, àwọn decorated soldiers tó wá láti ọ̀dọ̀ yín yẹn náà wọ́n pọ̀ tí wọ́n jagun sí orílẹ̀-èdè. So, ọmọ ìlú bo ni ẹ́ ní Ọ̀ṣun State?
Mogi.
Young man.
Sir.
Ọ̀rọ̀ tí màá sọ fún ẹ látàkókò yìí lọ, I want you to listen to me attentively. Mi ò ní kankan, mi ò ní nǹkan kan against ìwọ gangan personally. Mo fẹ́ kó kẹ́tí sọ̀rọ̀ mi. You look into my eyes and read my lips. Mi ò fẹ́ ever rí ọmọdé àbí pẹ̀lú ọmọ mi. Now stand up. Double up. Now you get out of my house. Sit down. Sit down.
Daddy, for crying out loud, kí ló ṣẹlẹ̀? I mean, kí ló máa ṣe fún yín? Ẹni ẹlẹ́ni tó gbà mí sílẹ̀ lọ́ àwọn hoodlums yẹn tí ó yẹ kó ṣe mí léṣe, ẹ̀dẹ̀ lè dànù bẹ́ẹ̀ yẹn. Daddy, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Sophia, you are my only daughter. Mo dẹ̀ mọ̀ pé àwọn traits mi wà lára ẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀tì ìyá ẹ̀ náà wà lára ẹ̀. Now, tí mo bá máa judge ẹ pẹ̀lú ìwà ìyá ẹ̀ tó máa wà nú ẹ̀, ọmọkùnrin tó lọ yẹn, wà á ti ní soft spot fún. Ṣùgbọ́n mi ò fẹ́ ever rí wa àti ẹ̀ mọ́. Is that understood?
Yes, sir. Daddy. Daddy. I can never just predict this man. But kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ tí Daddy fi ń react báyìí?
Mẹ́wàá ṣẹlẹ̀. Gbogbo nǹkan tójú mi rí nìyẹn o.
Ó lágbára o. Kó má lọ jẹ́ pé abẹ́rẹ́ sójà tí wọ́n máa ń fún wọn yẹn ó ti sọ máa yẹn di nǹkan mi. Because mo gbọ́ wípé tí wọ́n bá ti fún wọn ní abẹ́rẹ́ yẹn, ojú wọn máa le, wọ́n máa ń dájú, kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Sorry, nǹkan tó ń yà mí lẹ́nu ni pé ìgbà tí mo débẹ̀, ó welcome mi
Mo wá dárúkọ ìlú tí mo ti wá, pàápàá jùlọ tí mo wá tún dárúkọ pé ìlú Ògì ní Ọ̀ṣun State ni mo ti wá. Ó ṣéǹjì ojú sí mi ni. Àwọn gòdògòdò ẹgbẹ́ ọ ṣéǹjì ojú tó yẹ pé àbí nípa àwọn kan lọ́wọ́ ẹ̀kọ́ mi nígbà tí mo débẹ̀ ni.
Kí ni ìlú téèyàn ti wá ní ṣe pẹ̀lú pé èèyàn ṣe introduction? But kí ni Sophia sọ sí gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀?
Ah, èmi ò lè máa dúró gbọ́ gbogbo ẹ̀ because kí n tó kúrò níbẹ̀, ó ń bá bàbá ẹ̀ fà lọ́wọ́ bò mí mọ ibi tó parí ẹ̀ sí.
Ok, kò ṣe pé bóyá ó accept pẹ̀lú nǹkan tí bàbá ẹ̀ ṣe. I need láti máa judge nǹkan tó ṣẹlẹ̀. Ó ti ẹ jẹ́ ká farabalẹ̀ because tí lákọ̀sígbà tó bá kọlà á dènà ọmọ ẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká tiẹ̀ gbọ́ nǹkan tí Sophia ti máa sọ. Pẹ̀lẹ́.
Ó ṣe.
Àwọn tí ń lọ actor mi.
Ṣé o ní nǹkan tútù ní fridge?
Ọ̀rẹ́ ní nǹkan tútù because títí ẹ ojú tẹ tọ́nà lọ.
Kì í ṣọ̀rọ̀ eré jàre.
Mo bọ̀ jẹ́ kí gẹ̀ẹ́tì ẹ̀ sọ̀rọ̀.
Hello? Sofia ń bolo wà? Gbogbogbogbogbò, mi ò fẹ́ gbẹ́jọ́, ṣá máa bọ̀ lé báyìí báyìí báyìí, mi ò fẹ́ wàhálà o. Torí tó o bá tètè kú ọmọ ẹ̀yìn sì kò máa bọ̀ lé, ìwọ náà mọ̀kọ́ tójú ẹ̀ máa rí o. Ẹ ó dáa náà, ẹ kò tí ì dé, àmọ́ kó má wà dípò máa wá dé, ó máa ní wọ̀dà. You know I won't lie, àbí èmi ò ní bẹ́ẹ̀ parọ́ pé òsì ò wà nílé kankan lókè o, tó bá pè ẹ́ ńkọ́? Ó dáa jọ, ọkọ mi, ṣáà kó omi tó wà kó mẹ́rin sísìn kò máa bọ̀ nílé. Ó dà, kò burú, má pẹ́, má pẹ́, má pẹ́, má bọ̀, èmi náà jẹun lọ́wọ́.
Sophia. Sophia. Come here. So. Kí ló ń ṣe mí? Kí ni nǹkan tó ń ṣe mí?
Now run to the house!
Go!
Yes, sir.
You come here.
Come! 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 Bloody! Bloody!
Ṣé mi ò kìlọ̀ fún ẹ pé mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ mi? Danladi.
So. So.
Usman.
So.
Ta ló wà ní ọkọ̀?
Driver wà ńbẹ̀, sir.
Driver wà ńbẹ̀. Now, máa fi bíbá ilé sí.
Sir.
Ẹ máa bá mi lé.
No!
I want you to
Beat him!
Yeah, let's go.
Wait, wait, make I go now. Make I go, Oga go.
Make I go.
Oh, make I Oga go.
Oga. Make I go.
Wannan ta iska ne. Bloody, bloody civilian. Bloody civilian. Masha, masha, bloody civilian. Masha, masha, masha. Peter, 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 leave him, leave him. Roll back, roll, roll, roll back, roll back, roll back, roll back, roll back, roll back.
Ẹ ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ tó bá ti ra àwọn ọjà yẹn tán, ìwọ pè mí bọ̀ kó tó di pò máa dá Amẹ́ríkà gbèmí pátipàti títí. Ẹ because Rhode Island tó ń lọ náà láti títí ń gbé. Ẹ wọ́n ní shop ní lórúkọ ọ̀dọ̀ wọn yìí wọ́n ẹ tí beauty, àwọn náà ń tarun wigs, human hair, everything. Ẹ nǹkan tó fẹ́ iṣẹ́ tó ń ṣe náà ni. Well, my own advice ni pé tó bá ti get àwọn jewelry yẹn, sọ fún àǹtí títí pé kàn introduce ẹ sí àwọn ọ̀rẹ́ wọn gan. Àti tí máa ń lọ sí party gan àtàwọn ọ̀rẹ́ wọn, like ah, every week, Friday, Saturday. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Èmi máa pè wọ́n. Tí n bá ti pè wọ́n, àwọn ọ̀rẹ́ wọn gan, wọ́n tún máa patronize ẹ. Ah, she's got a lot of friends. Ọjọ́ gbogbo bí ọdún gbogbo màmá láti mi ń ṣe party. Màá send àwọn picture wọn tó máa ń send sí mi lórí WhatsApp sí ẹ. All right, dear. All right, mo dúpẹ́. Ah, just see me before you go. All right, thanks.
Alájà, alájà, ìyá aláàjì, ẹ̀yin pẹ̀lú àwọn ọ̀rẹ́ yìí ṣá.
Àbí? Àbí ẹ ó fẹ́ travel dẹ̀ ní ìdìbò tó máa di sí sórí àwọn ọjà tá lọ́ra yìí kọ́ ló ń ṣàánú wa ni. Èmi make sure pé mo ní ọ̀rẹ́ sí everywhere ni. Àwọn hòtẹ́ẹ̀lì tá à ń dé sí yẹn náà máa ń jí wa lọ́jà ń bẹ̀ bọ̀ tó bá ti dé sílé ẹni tó ti mọ̀, ó parí.
Ẹ lọ kókó sọ. Ẹ̀bọ̀n mọ́mì, nǹkan tí mo ti bá yín sọ láti gbà tẹ̀sí dé wípé kẹ́ bá mi bèrè lọ́wọ́ daddy, ẹ fún mi ní feedback now.
Ẹ sórí, kò ṣe pé mi ò bá daddy ẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. In fact, tí n bá fẹ́ bá daddy ẹ̀ sọ̀rọ̀, màá ti kọ́kọ́ sọ àwọn nǹkan tí mo ní sọ. The moment tí bá ti gbẹnu lórí ọ̀rọ̀ Farouk báyìí, ó máa flare up. Tó bá rí bó ṣe ń ṣe, orúkọ ẹ̀ dàbí disease ní létí ẹ̀ o. Ó máa bínú tán pátápátá pátápátá ní yányán. Mo dẹ̀ ti try láti wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣe, kí lọmọ yìí ṣe. Ọmọ yẹn ò ṣe nǹkan kan fún, but ó dàbí pé there's something going on.
Ẹ bọ̀ kí náà sọ pé ó ṣe gangan náà? I mean, aṣáà ní nǹkan tó ṣe tán fi work out lọ́jọ́ yẹn.
Ọmọ yẹn ò ṣe nǹkan kan, but nǹkan kan ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ yẹn ni, but ọmọ yẹn ò ṣe nǹkan kan fún. Tó bá yẹ pé ọmọ yẹn ṣe nǹkan kan fún ni, àmọ́ gbà bẹ́ẹ̀ á ti sọ, á ti fi bú mi, á ti sọ̀rọ̀ játijàti sí mi, but kò ní sọ̀rọ̀ játijàti ibi á kàn máa sọ wípé òun ò ṣàfẹ́rí mọ́ ni. Mo mọ̀ pé ọmọ yẹn ò ṣe.
Ẹ mọ́mì, èdè ìjọ ẹ̀jẹ̀ tún lọ bá mi bá daddy kẹ́ bá mi bí wọ́n léèrè pé kí ni Farouk ṣe.
Ó mọ̀ tá máa ṣe. Tí bàbá ẹ bá kọ̀ tí ó bá gbọ́, tí n bá bá sọ, a máa lọ bẹ àwọn èèyàn kan wá bá wa bẹ̀. N bó ṣe láwọn àgbà nínú ẹbí tó yẹ pé wọ́n sì lè bá sọ̀rọ̀ tí ó dẹ̀ lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu, bóyá àwọn olóde máa sọ fún nǹkan tí Farouk ṣe fún òun. Ẹ̀ náà ọ̀nà míì àwa tá máa gbé gbà. Ẹ̀ Farouk fúnra ẹ̀ gan kọ́.
Ẹ wo mọ́mì, orí gan ò yé mi náà láti pé torí mi tí ẹ mọ nǹkan tí máa ń bá lẹ́nu ẹ̀.
Ẹ ó yé mi, ó yẹ kí mi gan ti pè é, ó yẹ kí n ti pè é, kí n tiẹ̀ bá sọ̀rọ̀ kó mọ̀ pé òun gbọ́ nǹkan kan at least from me. Ẹ̀ fún mi ní nọ́mbà ẹ̀jọ̀.
Okay, fóònù mi wà nínú.
Alright, ẹ wá fún mi nọ́mbà, jẹ́ kí mi pè ẹ wáyé tí mò ń bóun sọ̀rọ̀, màá máa try láti máa gbọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀. Tí daddy ẹ bá dẹ́kọ̀ tí ó gbọ́, á bẹ àwọn èèyàn sí. Ẹ bá ṣe máa ṣe náà nìyẹn, pọ́ tá máa dá nìyẹn. Ẹ mi ìfẹ́ yẹ kó wá máa jẹ́ pé yẹn ló máa ṣé èlò ṣe lọ sí.
Ẹ pẹ̀lẹ́, Bra Farouk. Ṣé wọn ò ṣe yín léṣe púpọ̀ jù ṣá?
Wọ́n ṣe mí léṣe gan-an. Wọ́n ná mi gan-an. In fact, tẹ́ bá wà ń bẹ̀, àánú mi á ṣe yín.
Ẹ pẹ̀lẹ́. Ṣé tí wàá lóògùn?
Mo ti lògùn. Mo ti lògùn kan bẹ́ẹ̀.
Kò sí kó tó ṣe kókó nìyẹn o. Ẹ pẹ̀lẹ́.
Ṣe ẹ tẹ̀ gbé yẹn tì. Nǹkan tó tiẹ̀ mú mi wá rí ẹ̀yin méjì ni pé ẹnujọ́ mẹ́ta yìí mi ò get in touch pẹ̀lú ẹ̀ mọ́. Communication wa ò dàbí ti tẹ́lẹ̀, ó kàn ṣe ségesège. Ṣe understand? Ẹ̀yin ọ̀rẹ́ bí ẹ tẹ̀ máa ń bá a sọ̀rọ̀ lóòrèkóòrè, because àtìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀, communication mi àti ẹ̀ ti ń ṣe ségesège ni mo ṣe ní kí n wá béèrè bí àmọ̀tẹ́lẹ̀ bá a sọ̀rọ̀ tó yín.
Ẹ wò, tẹ̀lé máa wá wò ó, mo sí around. Tí mo ti rí Sophia mo báyìí, ó máa ti tó 4 days. Àbí ìgbà wo ni wọ́n rí Sophia at last?
Mo ṣàmọ̀ pé mi náà travel pé mo ti ṣẹ̀dé ni. Mi ì rí Sophia tó.
Yóò rí.
Mi ó ti máa ṣe díẹ̀ tí mo ti rí.
Àrí Sophia.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ tí ẹ rí bí ọmọ ọ̀dọ́ wọn kò tẹ́tẹ̀ máa lè ní aago ẹ̀ tẹ́lẹ̀ pè é sí àbí?
Ẹ wo fóònù tèmi, bátìrì mi ti down. Mi ì tún rántí charge rárá.
Ẹ̀yin kọ́?
Ah, mo náà ń gbé síbẹ̀. Mi ò ní credit lórí fóònù. Mi ò rówó ra credit.
Bí a kì í tiẹ̀ bá ń get káàdì nísàlẹ̀ bẹ́ẹ̀.
Irú ẹ má ṣe ìyọnu. Ẹ má worry.
Bra Farouk, ṣé tí n bá advice yìí ṣe máa gbọ́?
Ń gbọ́.
Ẹ̀wọ̀, ẹ máa lọ ní sùúrù ni o. That is Sofiat, wọ́n burú gan o. Ẹ dẹ̀ mọ̀rọ̀ àwọn sójà. Àti fẹ́ ọmọ wọn ò easy o. Ẹ dẹ̀ mọ̀, ẹni tó bá fẹ́ jẹ oyin inú àpáta kò ní wẹnu àìké o.
Ẹnu àkéyẹ náà lèmi náà wo. Mo mọ̀ pé ìyà tó ń jẹ mí ìyà ìfẹ́ ni.
Better.
Ìyà ìfẹ́ mò ń jẹ.
My little advice for you is that ẹ máa lọ ní sùúrù gan. Kọ́ máa lọ nà yín kọ́ lápá lọ́jọ́ kan bẹ́yìn bá lọ yìí o.
Ẹ tó bá tiẹ̀ wá gbọ́ any new information, ẹ jọ̀ọ́ ẹ pè mí.
Ṣé gbọ́?
Nǹkan tí mo tiẹ̀ rò sí, ṣé fóònù tẹ̀yìn yẹn bí a kà tiẹ̀ ká lọ síbi láti ẹ̀ ti lè ṣáàjì since tẹ̀yìn ní nọ́mbà ẹni yẹn.
Ah, fóònù gan mi tiẹ̀ wá mọ pàtó ibi tí mo fi sí láti àbí
Ẹ pẹ̀lẹ́, ẹ tí ń lọ nìyẹn.
Wọ́n ní kó sáàbọ̀ ọ̀rẹ́ wa lọ́tì. Ó lóun ò fẹ́ kọ̀. Ó múre kan tó máa ṣe fún mi. Béèrè lọ́wọ́ ọ̀rẹ́ wa pé kí ni kọ́ fún un. Ó yá, sáré wò mí, sáré wò mí kó tó béèrè. Omi, omi ló máa ní kọ́ fún un.
Ayé mú nǹkan dà nǹkan ayá jáyé orí ẹ̀ ṣé bó ṣe wùn ẹ́ fi ronú lẹ̀ ronú ò da nǹkan.
Kò lè yé yín torí pé ọmọ ń ronú, ìyá ẹ̀ ń rokà.
Tó bá yẹ ti ṣe kọ́ béèrè lọ́wọ́ pé kí ló fẹ́ mu tí ò mú kankan, wàhálà tí ń bọ̀ nìyẹn o.
Kí ni kí n tún mú wá? Kí lẹ fẹ́ kí n mú wá fún yín?
Nǹkan tó máa mú wá fún wa pọ̀ wo. Ṣé orí kíní tó gbé wá síbí báyìí? Wà á ní kọ́ fún wa ní kọ́ sí. Wà á gbé kan síwájú mi. Wà á tún gbé kan síwájú ọ̀rẹ́ mi. Wà á wá ṣoore kan fún mi. Bá mi béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi pé kí ló fẹ́.
Kí ni kí n gbé wá fún yín, sà?
Má ṣe yọnu.
Nǹkan jáyé orí ẹ̀ ṣé bó ṣe wùn ẹ́.
Wá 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 gbà bá ń fún bí bá ń fọ sí wọn.
Jẹ́ ká máa bù ẹ tó máa yé jẹ nìyẹn. Kò yẹ. Bá mi gbé fún un. Ní kó mú bó ṣe ń rú yẹn, bó ṣe rú sókè yẹn ni kó ṣe mú.
Sọ fún kò ní parí ẹ̀.
Báwo ni báwo? No, no, ó wà okay, it's cool. He wants water.
Ìwọ náà ti join.
Aláyé jáyé orí ẹ̀ jáyé mọtí mọtí ayé yóò pé méjì o. Gbàgbé ronú.
Ah, wàhálà ibi kìíní ń pa mí.
Gbàgbé ronú jáyé orí ẹ̀.
Ó dùn, ó dùn lẹ́ẹ̀kan yẹn.
Wo kí mi lọ sórí kí mi lè para mi o.
Egungun kan ni mo jẹ́ sùn. Ọ̀rẹ́ mi ń wà wá kọ́ yà.
Kò lè yé yín.
Sísí mi, hello, hello, come. Mo fẹ́ kí n bínú sí ẹ.
Rárá.
A ní kó mú wá, mú ilé wá sí.
Ẹ òun náà mo fẹ́ lọ mú wá, òun náà mo fẹ́ lọ mú wá.
Then be first about it.
Ok, ẹ má bínú.
Oh, àwọn òṣà ní ìrònú tá à ń rò.
Àbí náà lè para wa náà.
Ju pé wàá ṣeré ọmọ lines bàjẹ́ bàjẹ́.
Ajáyé orí lọ ká mọtí ká ṣáyé wa bó ṣe wù wá náà mà.
Give and take.
Àti
Ó tún mọ̀ pé take ló ń pè é.
ayé yóò pè méjì bàbá mi.
Ó ṣe múvì rẹ̀.
Hello, Sophia.
Hello, Farouk.
Kí ló dé tí mò ń pè ẹ́ látijọ́ tó ò gbé?
Farouk, ò ní bínú sí mi ni o. Ṣé mo wípé ṣe ni daddy ń ṣọ́ mi lọ́wọ́ tó ń ṣọ́ mi lẹ́sẹ̀ láti ọjọ́ yìí tí wọ́n jẹ́ kí n lọ sẹ́niwẹ̀. Tó bá gbọ́ pẹ̀lú bá máa yọjú yọjú lọ́sùn lọ́sì ni. Mi ò mọ nǹkan tó ń ṣe daddy, for goodness sake.
Okay, mo understand, mo understand. Ọ̀la ni birthday ẹ, mo dẹ̀ ní gift tí n fẹ́ fún ẹ. Báwo la ṣe máa ríra?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tẹ́ni tó bá ti dé area mi ní ọ̀la, ìwọ pè mí, máa mọ bí màá ṣe hook up pẹ̀lú ẹ̀. At least I'll find a way of bóyá kí n sneak out ní o. Màá ṣàmọ̀ nǹkan tí màá ṣe tí màá fi rí ẹ. Ó ti gbọ́?
Mo dẹ̀ fẹ́ kó ṣe kinní kan fún mi. Mo fẹ́ kó pe àwọn ọ̀rẹ́ ẹ bíi méjì sí mẹ́ta ká tiẹ̀ jọ wà ní ọ̀la yẹn.
Ah, I can't wait to see the gift.
Hello? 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 Ah, báyìí network yẹn ò dáa ṣá.
Ṣé mi ò sọ fún ẹ kó má bàbá yìí sọ̀rọ̀ mọ́? Did I or did I not warn you? Ọmọ àlè ni ẹ. If truly you are my daughter, ò ní gbọ́ mi lẹ́nu. Má yẹ kí n bínú sí ọ. Ṣé orí fóònù ẹ
Kò léwu ṣá lẹ́ni tí ò gbóhùn ẹ̀ lórí aago.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Èèyàn ní ìfẹ́ òun ping òun. Jẹ́ kó lọ bá náà. Àbí kí ni tiẹ̀? Kí ni tiẹ̀?
Má ṣe mí gbọ́, mi ì ní kó má lọ bá a, but àwa méjèèjì, àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, a mọ̀ nǹkan tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò ṣe pé bí ó ti gbóhùn ẹ̀ lórí aago, ọkàn jumping lásán ni, òun náà dẹ̀ fẹ́ lọ máa bọ̀.
Ó tún wá tọkọ ti ó ti ó ní nǹkan tó ń ṣe kí n wá sí ọ̀dọ̀ àwọn ní pé àbúrò dájú òun wà ní ọ̀dọ̀ wọn nísinsìnyí. Kọ́ lè parí aáwọ̀ tó wà láàárín wọn àti bàbá yìí.
Gbẹ̀ngà, ẹ kọ́ lórí tẹ̀ jẹ́ ń tẹ́ lọ́rùn jẹ́ ń gbọ́ báyìí. Nísìnyí wàá wá ping ọmọ yẹn padà ń sìn pé wàá ní kó sọ fún àbúrò bàbá àtòun fún ara ẹ̀ kó máa bọ̀ wá bá wa bí ká wà yìí. Yes. Àwọn àjẹsí fi mí ṣe ẹ̀yẹ́ náà, ṣé mo mọ̀rọ̀ sọ ni?
Ó ti mọ̀ sọ jù, honestly, ó ti mọ̀ sọ jù. Ó wá ronú bí eku. Àbí nígbà tí eku bá ronú, káàbùrù bàbá ẹ̀ kọ́ wá bá wa bíbá. Ṣé oríta mẹ́ta yìí nìkan tí wọ́n bá wá
Bọ̀ Gbẹ̀ngà, kí ló máa ń ṣe ẹ́ ná? Tí bá sọ eléyìí mo mọ̀ ṣe, kí ṣe eléyìí mo mọ̀ ṣe. Kí ni mo fẹ́ ṣe tí wọ́n fi tẹ́ ẹ lọ́rùn náà? Why? Why tí máa tún ṣe báyìí fún wa?
Má bínú, bọ̀ kó ṣe bí ìtòsí ká tó pò tẹ̀sán kan tó kọ̀ tí ọ̀rá make sense díẹ̀ mi bá support ẹ. I'm sorry.
So ọ̀rọ̀ tí mo sọ ń sọ make sense.
Rárá, kò make sense. Pàdé mi, má jẹ́ ká discourage ẹ. O ti múra birthday tẹ́lẹ̀, ó yẹ ti gbé gift dání. Jẹ́ ká encourage ẹ, jẹ́ ká sí. Champion, mo fẹ́ rí mo dá àpapọ̀ lọ.
Yá lọ. Àkọ́ wa mú gbogbo ọ̀rọ̀ ṣe all the time.
Usman! Usman! Hey, who is that? Usman!
Yes, sir. Yes, sir.
Usman. Ṣé o rántí ọmọkùnrin tí mo ní kẹ́ ẹ̀ nà níjọ́ tá à ń tilé Major Danladi bọ̀?
Correct, sir.
O rántí ẹ̀?
Appropriate, sir.
Ó sì máa dá àmọ́ tó bá rí.
Very well, sir.
Now, good. Kí méjì inú àwọn èèyàn yìí kó dúró síta gate. Ó máa wá sẹ́nu gate mi. Tó bá ti wá, ẹ ṣílẹ̀kùn fún un. Káwọn méjì yòókù yẹn tẹ̀lé wọlé. Ẹ gbaṣọ lára ẹ̀. Tọ́jọ́ yẹn. Kẹ́ wá pè mí. Gbọ́.
Yes, sir.
Awa! Awa! Awa!
Alhaji Faruku. Ya ne?
Babu. Ai. Wannan Boko Haram. Wannan Boko Haram. Kila kila. Play.
Wait, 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 wait. Oya, stand up. Stand up. Stand up. Stand up. Hey, stand up, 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 stand up. Wait, wait. Come on,
Yàtọ̀ ya. Oya, oya.
Kill him! If I see you with Oga pikin again, if I kill you with Oga pikin again, wallahi I go book you now. Shake it, shake it, shake it. Shake it, shake it, shake it, shake it.
Ṣé ẹ máa retain sí room yẹn àbẹ máa check out?
Tá a bá máa check out, a máa jẹ́ kó mọ̀.
All right, okay.
Wallet. A máa ń pe ọ̀rọ̀ yìí lóye, ó máa ń láwọ̀. Ṣé bá a ṣe máa máa wo ọ̀rẹ́ wa tó máa wà ní custody sójà tá a dẹ̀ ní wà nǹkan kan ṣe sí?
Gbẹ̀ngà, Gbẹ̀ngà, with my experience, kò possible káwa méjèèjì ká lọ sílé àwọn sójà ká lọ afẹ́ lọ gba ọ̀rẹ́ wálẹ̀. Mélòó lára wa? Mélòó lára lẹ́gbẹ̀ẹ́ sójà náà? Ṣùgbọ́n táyé pọ́lọ́pàá ni a máa bá wọn sọ̀rọ̀ wọn náà wọn mo jẹ́ wàá ṣọ́n pé máa gbọ́ràn sí wa lẹ́nu. But sójà, èmi ò lè lọ o. Àbúrò ní family tó ń ṣe sójà ni tó máa gbà wálẹ̀.
Mi ò ní family tó ń ṣe sójà, but we need to think of what to do. A kò lè máa wò kó wà ń bẹ̀ yẹn. We need to think of what to do. What do we do?
Sórí advice tí mi lè fún ẹ, mo dẹ̀ mọ̀ pé o kì í gbọ́rọ̀.
O fẹ́ fún mi l'advice?
Yeah.
Ẹ sọ ká gbọ́ nǹkan tó ní
Advice tí mo lè fún ẹ ò ju wípé ká pè ya ọmọ yẹn. Ẹ kí ya Farouk mọ̀ pé nǹkan báyẹn ṣẹlẹ̀ sí Farouk kọ́ mọ̀.
Ok, ká pè wọ́n.
Ẹ.
Ọpọlọ yìí wà ń bẹ́ẹ̀.
Ẹ
Tó bá tẹ̀ ṣe ní ṣe pé guys ló ṣì ń lọ bẹ̀, ọ sì lè ṣe wá bó ṣe wù wọ́n. But tó bá rí arúgbó, ká máa wò nǹkan tó máa ṣe fún wọn. Ọ̀ lè ná arúgbó láéláé, I'm sure.
Láéláé, ìyá arúgbó.
Ó yá, pè wọ́n, mú nọ́mbà yẹn jáde kó pè wọ́n. Problem kan ti máa ń ní pẹ̀lú ẹ̀ nìyẹn. Ṣé ọpọlọ tí mo lù báyìí tí mo sọ pé ó wà ń bẹ̀, kò sí kankan bẹ́ẹ̀.
Kí ló dé?
Òun suggest wípé ká pè èèyàn, o ò dẹ̀ ní nọ́mbà lọ́wọ́. Ṣé nọ́mbà yẹn kò máa yé dé disappear wà ni?
Wá tí wọ́n fi ń sọ̀rọ̀ ẹni yà ọ̀nà o. Ṣé ọ̀rọ̀ tí mo sọ advice kan mo mú wá ni?
Ẹ sọ pé kò sọpọlọ.
Àbá ni now.
Àbá ni. Àbá ẹ̀ kò sọpọlọ ń bẹ̀. O ò bá tiẹ̀ má suggest irú idea yẹn rárá.
Wá tẹ̀ ń pé o máa ń lẹ́ẹ̀kọ́ máa takù mi kí sọ ilé mo mọ̀ sọ, kí sọ bí mo mọ̀ sọ, kí ló máa ń ṣe ẹ́ náà?
Ọjọ́ tó bá sọ yìí tó mọ̀ sọ, honestly mi ní takò ẹ̀.
Must you talk? Ṣé dandan ni kò sọ̀rọ̀ ni? Yeah.
Farouk wà ní custody sójà, so kì í má sọ̀rọ̀. Èmi á sọ̀rọ̀ because I love him, he is my friend, he is our friend. Ṣùgbọ́n let's think of.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ah, àti Sọfíà, wọ́n wà ó. Wọ́n dà, wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ má ronú o, pé kẹ́ dẹ̀ wà more prayerful.
Kí tí ẹni daddy sọ lórí ọ̀rọ̀ mi?
Ẹ ọ̀rọ̀ yín, ṣé rí gbogbo akitiyan mọ́mì lórí ọ̀rọ̀ yín báyìí, ṣe ló ń já sí pàbó, ṣe ni daddy ń ká gidi borí, àwọn tí ẹ sọ pàtó nǹkan tẹ́ ṣe fún wọn.
Ẹ jọ̀ọ́, mo ní ìrànlọ́wọ́ yín. Ṣé mo lè rí prayer mat pẹ̀lú omi tí mo lè fi ṣe àlùwàlá?
Kò sí wàhálà, màá bá yín get ẹ̀, màá bá yín get ẹ̀ wá sí. Wọ́n jọ,
Ní kíákíá ni kẹ́ ṣe pé wọ́n gbọ́dọ̀ mọ̀ pé mo wá síbí báyìí débi tó máa rí àgéwọ̀n ilé iṣẹ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ìyá, ẹ wá jẹ oúnjẹ yín.
Èyí tó gbé wá láti àná mi ò yí jẹ́, ó tún gbè mí, ó ní kí n máa jẹ. Ṣé ibi tí Farouk wà yẹn, ṣé ìdùnnú mi ni?
Èyí tí mo gbé wá látàárọ̀ náà lẹ jẹ. Ẹ try láti fi nǹkan sẹ́nu, ẹ jẹun.
Ẹ ṣé òun oúnjẹ jẹ níbi tó wà ilé mi máa ṣe máa jẹun ni? Wọ́n kò lè lọ lẹ́nu mi.
Àǹtí Sofia, èmi mọ́gbọ́n tí mo fi ń fún bọ́dà Farouk lóúnjẹ ibi tán wà. Wọ́n ń jẹ oúnjẹ dáadáa.
Ó ṣòkú jẹun.
Ó ń jẹun. Ẹni kẹ́ fọkàn ara yín balẹ̀, kẹ́ jẹun, òun lẹ ti rù yìí.
Ẹ báwo kankan ló ṣe wà? Ṣé wọn ò ná wọn ṣẹ́ anything?
Ẹ wò, mi lè parọ́ fún yín, wọ́n náà. Ẹni kẹ́ wà prayerful, ṣe ti bọ́ kéde fọkàn ara yín balẹ̀.
Ọmọ lọ́mọ Farouk.
Ó yẹ tètè wá jẹun. Ẹ má fi ìrònú ṣe ra yín léṣe.
Mi lè jẹun, kò lè lọ lẹ́nu mi.
Ẹ jẹun, jẹun.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mo máa fún ẹ ní ìwé táwọn ọlọ́pàá lọ fún Farouk.
Kò sí wàhálà. Tó bá ti jẹ́ nǹkan tó máa múnú yín dùn nìyẹn, ṣe ti gbọ́.
Àǹtí, mo fẹ́ kẹ́ ṣèrànlọ́wọ́ kan fún mi ni.
Irú ìrànlọ́wọ́ wo nìyẹn?
Mo fẹ́ kẹ́ fún mi ní bírò àti ìwé. Mo fẹ́ kọ nọ́mbà mọ́mì mi àti nọ́mbà àwọn ọ̀rẹ́ mi. Kẹ́ wá bá mi sọ fún àwọn ọ̀rẹ́ mi, kó ṣàlàyé fún mọ́mì gbogbo ibi tí mo kó sí yìí. At least àgbàlagbà ni àwọn, wọ́n sì lè mọ next thing láti ṣe.
Ẹ dẹ̀ tún rí yẹn sọ̀rọ̀. Ẹ màá bá yín wá bírò àti ìwé. Ẹni kẹ́ ṣáà fọkàn ara yín balẹ̀, ṣe ti gbọ́? Jẹ́ kí lọ wá bírò àti ìwé.
Ẹ ṣé, ẹ ṣé.
Sekinat, báwo lára Farouk?
Ẹ calm down.
Kò sọ̀rọ̀, calm down, farabalẹ̀ jọ. Báwo lára Farouk?
Dá Farouk wà o, ṣùgbọ́n wọ́n ń ná wọn bàjẹ́ bàjẹ́. Wọ́n ná wọn bàjẹ́ bàjẹ́.
Hey, hello.
Ẹ kò sáwọn náà lọ rán mi wá sọ́dọ̀ yín.
Ẹ kí ló sọ?
Kí ló sọ?
Wọ́n rán mi sí yín o.
Kí ló sọ?
Ẹ̀hẹ́, kí ló sọ? Kí ló sọ?
Wọ́n ní pé kí n fún yín ní nọ́mbà mọ́mí àwọn.
Ó yá, pè síta.
Okay. 080 55 35
Ó ètò ẹ̀hẹ́. 55 35 Okay, sorry, 35 ẹ̀hẹ́.
35 ló sọ, kò ṣe 32 three two ni wọ́n tẹ̀.
33 65.
Okay, 082 55 35 33 65.
Bẹ́ẹ̀ni, ẹ wò, ẹ jẹ́ kí èmi sáré máa lọ bá ṣe ti gbọ́.
No problem, máa lọ títí. Yeah.
Lọ.
O ní káàdì.
Hello, hello, hello ma, hello ma.
Hello, hello, ẹjọ́ ta ló ń sọ̀rọ̀ o?
Èmi Wálé ni, Wálé ọ̀rẹ́ Farouk ni ma.
Ọ̀rẹ́ Farouk,
Wàhálà wà o, wàhálà gidigidi ló wà mọ́mí o. Àwọn àmì tí mú Farouk o.
kí ló ṣẹlẹ̀?
Aláwọn ológun ló mú Farouk, màmá.
Yéé, wọ́n gbà mí o! Ológun, ọkọ mi, kí ló ṣe?
Mọ́mí, kò sọ̀rọ̀ wa o. Tẹ́yìn bá wá, tẹ́ wá bá wọn sọ̀rọ̀ bí àgbàlagbà, mọ́mí, ó ṣeé ṣe kó fi Farouk lẹ̀ o. Ṣe wọ́n pé àgbàlagbà lẹ́yìn? Àwa táwa bá débẹ̀, wọ́n máa tútù wa mọ́lé ni. Ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́ báyìí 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 ká bá yanjú ọ̀rọ̀.
Jẹ́ ọkọ mi, àdírẹ́sì ibẹ̀ bá mi send ẹ̀jọ̀ torí Ọlọ́run, bá mi send ẹ̀jọ̀ ní bá mi.
Tẹ̀sà máa ṣe é sin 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 sin, ẹ wá o. Ẹ jọ wálé wálé ní sí, ó máa pè wá. Ẹ má ní ẹ fi ń bọ̀ lọ́la, ẹ ní gangan kẹ máa wá. Ẹ tá bá rí ibi níbí wọlé o, ẹ máa bọ̀ gangan gangan lé ní ni màmá. Ẹ jọ o, nǹkan tí mo sọ̀rọ̀ ó serious gan o. Àwa la rí, àwa la mọ̀. Ẹ jọ̀ọ́, má yẹ kó pẹ́, ẹ jọ̀ọ́ ń tu ọ lọ. Tẹ̀sẹ̀ sí yín sìn, ẹ ṣé mà.
Ológun ayé mi mo gbé.
Mọ́mí, mọ́mí, kí ló ṣẹlẹ̀?
Wọ ẹgbẹ́ mi o.
Kí ló ṣe gbọ́ mi?
Wọ́n láwọn ológun mi ò mọ tó ìmọ̀ tó bá débẹ̀ tèmi bá mi.
Àwọn ológun, àwọn ológun, ah, kí ló ṣẹlẹ̀ mọ́ mi? Ah, ah, yeah. Kí ni ẹ?
Bá mi kà.
Okay. Ah. Ẹ wọ́n ní pé tá bá ti dóṣòdì, pé ẹ máa wọ mọ́tò lọ sí Kóòtù. Pé tá bá dẹ̀ ti dé Ìkọ̀tún, ká wọ mọ́tò tó ń lọ sí Sẹ̀lẹ̀ Ègbè. Pé tá bá ti dé Sẹ̀lẹ̀ Ègbè, pé ká cross to the other side, ká dẹ̀ gbé bike tó ń lọ sí Ajíṣegírí.
Ó yá, Èkó ti yá, ó yá yá.
Irú nǹkan tó bá àsìkò yìí mu nìyẹn. Wọ́n máa ń gbọn òtútù dànù lára ẹni ni.
Àwọn ìtẹ́ ìrà fún gan bẹ lẹ́yìn àwọn ìyá mi tí ń kó sí. Èmi kàn máa ń ṣe sọ́hùn díẹ̀ díẹ̀.
Ẹ fi tó ọ̀dọ̀ wọn ni.
Èmi ṣe díẹ̀ díẹ̀.
Actually, ibi tá a ti ń ṣe, Yorùbá níbẹ̀ la ti ń jẹ. Iṣẹ́ ọwọ́ yín lẹ́yìn náà ń jẹ yẹn. Ọlọ́run á jẹ́ kí ẹ jẹ́ pẹ́. Tí kì í bá ṣe pé ẹ̀yin ò fi taratara gbádùn òtútù, ẹ máa ń sá fún òtútù. Bẹ́ẹ̀mi àti Alájà ṣe máa ń lọ ṣọlidé ní ìlú òyìnbó yẹn. Ṣé ní mi bá ní kó máa kọ tíkẹ̀ẹ̀tì tiyín náà ká ṣàjọ máa lọ gbogbo ìgbà. Ẹ tí ẹ tún lè ṣe, ẹ lè check ara yín.
Ẹ sọ tiẹ̀ wá rí. Ó rí ìlú èbó. Àwọn aláwọ̀ funfun ìran wọn dùn wò. Mọ̀ wòran.
Ìran oríṣiríṣi ló wà lọ́dọ̀ àwọn òyìnbó. Àwọn ìmíì kan wà tí èmi náà máa ń wò tí mi kì í fẹ́ kálájà mọ̀.
Ẹ kú jókòó. Ẹ kú àtàárọ̀. Mo rí
Yeah.
mo ní kí wọ́n sọ fún yín pé oúnjẹ ti ready.
Okay. Bàbá, oúnjẹ ti ready.
Ọ̀bá mọ̀ tó ń dà ya wa láàmú mọ́. Àtòní tí ń ti wà ń bì náà lẹ́ ti ń fún mi jíjẹ àti mímu. Èyí gan ti jẹ́nu mi ó kún.
Mo tiẹ̀ ti gúnyán already. Kódà mo ti rẹ̀ ẹ̀fọ́ sí i. Ó yẹ kẹ́ jẹun, ó yẹ kẹ́ jẹun sá.
Ṣé ọmọ ti set table?
Yes.
All right. Ká máa lọ table then. Okay.
Who's that person? Who are you for the door? Hey, okay. Wetin you dey find? Why you dey look for? Wetin you dey find? Wetin you dey find? Who are you look for?
My baby.
Who your baby?
Hey! Oh,
Who? Shut up! Wetin you dey find? Abi I dey go now?
no, no, no. Hey! Farouk.
Hey, Farouk.
Danladi!
Yes, sir.
What's fine?
Ẹ jọ̀ọ́, ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
What is happening here?
Wannan
Farouk, Farouk, Farouk Mena. Na you say bastard mother.
I say I dey look for her pikin.
Ìyẹn ló bí Farouk. Property mi ló bí. Gbogbo àyè yìí ni Ọlọ́run jogún ẹ̀. Farouk dẹ̀ trespass. Ó wọnú ilé mi wá, mo ní kó dè mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n torí ìwọ náà tún wá wọnú ilé mi wá ní, wọ́n á dè wọ́ náà mọ́.
Yes, sir.
I go flog am for you. I go flog am.
Arábìnrin ló bí ọmọ kan tó ń tẹ̀lé ọmọ mi Sọfíà. Ọmọkùnrin yẹn ò ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kankan. Ṣùgbọ́n àwọn èèyàn ẹ̀ ló máa kórìíra nítorí àṣìṣe tí wọ́n ṣe sí mi. Ọmọ ìlú Ògì ni. Àwọn ìlú Ògì ni wọ́n fa tó ṣẹlẹ̀ sí mi níjọ́ yẹn. Wọ́n ṣèkà sí mi gan. Mi ò dẹ̀ rò pé mo lè dáríjì wọn.
Bí arọ bá bí báwo bá bí wúro lásán, ó dá Elédùà lọ. Èmi sì ń lọ wájú rẹ̀
Ọ̀yà.
Tẹ̀dó sí ibẹ̀ mo kú ti kọ́fá mọ́fá yínrín. Ní ọbẹ̀
Oh.
ó rí nígbà náà tí mo rí ọ́ a wà ń pàlàpolo.
Left, right, left, right, attention. Left, right, left, right, attention.
Ilẹ̀ mu.
Left, right, left, right, attention. Left, right, left, right, attention.
Ó tó ọ bẹ́ẹ̀.
Left, right, left, right, attention.
Ó tó ọ. Rẹ̀kùrẹ̀kù kan ò ní rìn kó má bójú ẹ̀yìn. Ó yá yíjú rẹ.
Left, right, left, right, attention. Left, right, left, right, attention. Left, right, left, right, attention.
Tó tó fún.
Left, right, left, attention.
Tó tó fún.
Tó tó fún attention.
Ó tó ọ bẹ́ẹ̀. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wọn àbá sì dí. Ah! Tó tó fún. Ìbágúdẹ. Ìbágúdẹ. Ìbágúdẹ gúdẹ wo ṣálú ayé. Ìbá jagunmọ̀lẹ́ olúwo tí bẹ lóde ọ̀run. Ìbá síwájú ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ o. Ẹ̀yin lẹ́ pọ́ Olódùmarè ṣáájú tó tó fún yín o. Ògbó ṣùgbọ́n ìwá ni mú yín o. Ògbó yín rí yun abìdí ṣẹ̀rí ṣẹ̀rí. Ọ̀lẹ́ obìnrin abaro mẹ́fà. Ikú báyìí ló pọjá tòun ti gbígbó. Ikú pàgbò tòun ti kíkán. Ikú àgbámú ìyẹ́ká báyìí ló palákẹ́dùn. Ó wá máa tẹ̀lé mi báyìí. Bẹ́ẹ̀ ni odò ní sàn kó bojú ẹ̀yìn. Tẹ̀lé mi.
Ikú ajá attention. Ikú ajá attention.
Ẹ ṣeun gan. Àmọ́ sà, nǹkan kan tó dá mi lójú láyé ni pé ẹ̀dá ò lè sáré jù lẹ́lẹ́ lọ. Bàbá, àwọn tó ṣe mí báyìí, nǹkan tí máa ṣe fún wọn, àwọn àrọ́mọdọ́mọ wọn ò ní gbàgbé láéláé. Ìlú Ògì tán ti ta ọ́ sí mi tó ṣe mí báyìí, wọn ò ní gbàgbé láéláé nǹkan tí máa ṣe fún wọn. Mo ń ṣètò àti bá àwọn èèyàn mi sọ̀rọ̀. Màá padà lọ sílùú Ògì, màá gbẹ̀san gbogbo wà tán wù sí mi pátá.
Ẹ̀yin sórí tìlú Ògìhùn ń jo ń fi ojú àgbéyàn há pàlàpolo ibì kan. Ìwọ ni wàá bẹ̀ kó o ṣe pẹ̀lẹ́. Ó ní bínú torí gbá pẹ̀lẹ́ kì í fọ́, bẹ́ẹ̀ àwo pẹ̀lẹ́ kì í ya. Ń tá a bá fi wàdùwàdù mú ní bẹ́ Sáni lọ́wọ́, èyí tá a bá fẹ̀lẹ̀ mú a máa pẹ́ kánrin kése. Ọ̀gbọ́ ń fi ojèbù rẹ̀. Ọ̀gbọ́ fífà kan náà ti sọ ni. Ó pé ebùrẹ́ awolùgbẹ́bẹ̀, èbùrẹ́ awolùgbóse, igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í ya, tẹ̀tẹ̀ múra gùn, ohun alágbọ́fọ́n ọ́n ní tẹ̀tẹ̀ múra gùn, ohun alágbóse, òsè làá fi karó làró fi dún kánrin kánrin, mẹ́tẹ́lẹ́yà wọn yà mí, òṣòro mọ̀nìfìà, ọ̀kan fọ́, ọ̀kan nù, ọ̀kan yòókù náà fi ń taná ojú oró jọmọ lọ́mọ. Ń fi ọmọ bínú. Sórí ń fi òfin dípò pé bírì yun ọba ṣẹlẹ̀ lọ́jọ́ náà, ó ṣeé ṣe kó jẹ́ ohun tó jù bẹ́ẹ̀ lọ lẹ́yìn rẹ̀ ni ó padà wá ṣẹ̀. Jẹ́ a dúpẹ́ lódùmarè pé kò kọjá ẹ̀mí wa.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣẹ̀bi èmi náà o. Kì í ṣẹ̀bi èmi náà. Muhammadu Farouk, ó jìyà kankan lọ́wọ́ mi o. Tí mo bá ro ti ìyà tó fi jẹ mí nílùú Ògì, ó jẹ̀yà lọ́wọ́ mi o. Ah! Àwọn aráàlú yìí fìyà jẹ mí púpọ̀. Bí wọ́n ṣe wá fìyà jẹ mí tó yìí, egbò àdá àjìnà náà fi sí mi lọ́kàn. Torí Àìsàn ṣe mí. Àìsàn tó máa ń sàn, torúkọ rẹ̀ kì í sàn, ọ̀nà fi ṣe mí. Gbogbo bó ṣe wá ṣe tó yìí, ọmọbìnrin tó torí ẹ̀ fìyà jẹ mí náà, wọn ò tún jẹ́ kí n rí fẹ́. Ajírọ̀ tútù, ẹ̀yin mọ̀ ọ́n.
Lójú mi lè ṣẹlẹ̀, àbọ̀wọ́ mi ló ṣẹlẹ̀ sí i. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Bí ìbá sọ pẹ́lọpẹ́ Elédùà ṣe ń tà ń wí láàmú wí. Ìwọ ò lè wá, ò lè kúnlẹ̀ báyìí. Ṣáàjà dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Farouk, ṣé o rántí pé mo sọ fún ẹ pé mi ò ní nǹkan kan against ẹ? Àwọn aráàlú yín ní Ògì, àwọn ni wọ́n ṣẹ̀ mí. Tí mo dẹ̀ ti pinnu lọ́kàn mi pé mi ò ní ní nǹkan kan bá wọn ṣe mọ́ láyé yìí. Ìdí nìyẹn tí mo fi ń bínú.
Ọkọ mi Ṣọlá, ó ṣe gan ni mo dúpẹ́. Sórí wọn ní àtòrí nǹkan ṣe kan òun lọ́lọ́run ọba. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí irú ọjọ́ báyìí tó wáyé. Ok, ká ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà yẹn ò ṣẹlẹ̀. Ọkọ mi, ta lèmi ìbá fẹ́? Ta ni mi ìbá bímọ ọwọ́ mi fún? Àtìgbà tí mo ti fẹ́ ni mo ti wà ní ọlá, ni mo ti wà ní ọlá. Mi ò tiẹ̀ lè tọrọ ọkọ mi lọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn irú ẹ̀ gangan exactly. So èmi dúpẹ́ ohun tó ṣẹlẹ̀ o, ayọ̀ ló jẹ́ fẹ́mi lọ́dún yìí.
You are a wonderful woman too.
Dúpẹ́ ọjọ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣé gan ni mo dúpẹ́. Bàbá wa náà, ẹ̀yin náà dẹ̀ ṣe. Màmá, Ọlọ́run á wo gbogbo wọn papọ̀ lágbára Ọlọ́run, nǹkan kò ní ṣe wọ́n. Ṣé eégún tí wàá tú báyìí?
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Muhammadu Farouk, remember I told you, ọmọbìnrin kan ṣoṣo lọmọ tọ́lọ́run yọ̀ǹda fún mi. Mo dẹ̀ ṣàlàyé fún ẹ pé ẹ̀yin lójú mi ni. Ṣorí lénìí, ìwọ náà ti di àkọ́bí mi ọkùnrin. But you must take care of my daughter. Ìyá kí n jẹ́ ọmọ mi o. Ìyá kí n jẹ́ ọmọ tèmi o. Ajírọ̀ tútù, àwọn ọmọ ẹ̀rí.
O ṣeun. Agara yóò ní dá ọ, ò ní dẹni ọ wá. Nígbà tá a rè ìlú èbó ń jọ́sọ ọkọ mi kí ó kàn àìgbà fúnra ẹ bá ń pè é.
Inna Allaha gafurur rahim.
Yọ̀dà fún ọ, yọ̀dà fún ọ. Ní tí ń fẹ́ jálù máa jẹ náà. Bó ti wá ṣàforíjì fún ọmọ yìí àti fún ìlú rẹ̀, Olódùmarè ó ṣàforíjì rẹ̀ fún ọ.
Àmín.
Yóò forí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́.
Àmín.
Ẹ̀rí nǹkan bó ṣe ọba, bó ṣe ọba, àṣegbé kan ò sí yóò ṣàṣepamọ́. Làwọn àgbà ṣe bọ̀ wọ́n ní asúnkun sínú. Ó fi kún pamọ́ ni. Ẹ gbọ́, yóò wá kẹ́lẹ̀bẹ̀, yóò wá ń kún. Bó ti wá torí mi tó ṣàforíjì. Ebi kò mọ̀ tẹ́lẹ̀ pé ìlú kan náà la ti wá. Kò mọ̀ pé omi kan náà la jọ mu. Àmọ́ ńgbà tó wá mọ̀ kí ló yẹ ó ṣe. Ìlú yóò lé mi náà dànù ni. Àmọ́ wá wò bẹ́ẹ̀. Òun là ń pè ní pé bàbá torí epo jẹṣu, torí iṣu jẹpo. Bó ṣe wá torí mi foríjì Elédùmarè foríjì ọ́.
Àmín.
Kò ní kún ẹ̀yìn tiẹ̀. Ẹ̀kọ́ rèé fẹ́yìn náà o. Ẹ dìímú sọ́wọ́ òsì yín. Ẹ má fi jẹun. Kò sí ní tí èèyàn ṣe tó gbé láyé. Àṣepamọ́ ni. Gbogbo ohun tó wù ká ṣe pátápátá, àsunkún sínú ni. Ẹ gbọ́, ẹ jẹ́ á ṣe rere. Bó bá rò pé o ṣe kan, ó lọ. Ẹ ò ní padà kẹ́san rẹ̀. Ọ̀ rí bí èèyàn bá ń bẹ léwe, tó wá wùwà bú, bó bá dàgbà, tó dàgbà tó dògbó, yóò padà kẹ́san rẹ̀. Èyí náà fi ní ẹ jẹ́ á ṣe rere torí ọjọ́ ọ̀la. Bí èèyàn ò sì kẹ́san rẹ̀ dé ikú, bó bímọ ọmọ rẹ̀ ó kẹ́san rẹ̀. Bọ́mọ rẹ̀ ò kẹ́san rẹ̀, ọmọ ọmọ rẹ̀ ó kẹ́san rẹ̀. Èyí náà máa ń pè légún àtilédélé. Ègún burúkú ò ní jà lóyún.
Ẹ ṣé, ẹ ṣé.
Bala ìfọ́tì. Ẹ dìímú sọ́wọ́ òsì, ẹ má fi jẹun. Bí èyí ò bá ṣẹlẹ̀ sí bàbá yín, Àwọn àgbà pè pé ká tó débi tá à ń lọ, á máa dá àwọn ibì kan tá a lọ. Ibi tó wọn lọ ló kọ́kọ́ dé òun. Àmọ́ ńgbà tó wá débi tó lọ, ẹ̀wù sùn tó jáde lára. Yọ̀ọ̀dà fún yín. Yọ̀ọ̀dà fún yín. Wàhálà ìfọ́tì. Ẹ fi sọ́wọ́ sí ẹ má fi jẹun. Ẹ wá ṣera yín lọ́kàn. Ìwọ náà ní kó nífẹ̀ẹ́ rẹ̀ ń sìn. Ó nífẹ̀ẹ́ Àríkẹ́. Wọ́n kọ́. Ẹ̀rí kò náà nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ yọ̀ọ̀dà fún yín. Ẹ ṣe. Ẹ̀yin ẹ wá ṣe kìnní kan fún mi. Irú ìjọ wa jẹ́rìí sí lóde.
So ó wá tiẹ̀ wá di pé èmi náà wá ni mo fẹ́ lọ kí dádì. Ha! Ládùúgbò gbogbo nǹkan tó fojú mi rí.
Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. A dúpẹ́ fọ́lọ́run fún ti ọjọ́ títòní. Ṣorí bí daddy ṣe wà yẹn, èèyàn tó bá ń wò wọ́n láti òkèèrè, ó máa rò pé daddy burú ni. Daddy ò burú o. Tó bá súnmọ́ wọn pẹ́pẹ́pẹ́pẹ́, wàá rí pé daddy èèyàn tí ò máyé le tó yẹ pé òun nǹkan simple, òun ni daddy. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú yìí yẹn, experience tí àwọn náà ti rí, òun náà fi hùwà tán wù yẹn. Wọn ti wá lè lajú wọn sílẹ̀ kí ọmọ kan ṣoṣo tí wọ́n bí náà, èmi yìí náà, kó tún wá kó sí ọwọ́ èèyàn tí ò dáa. Ah, it's not proper, but a dúpẹ́ fọ́lọ́run lọ́jọ́ tí èmi pẹ̀lú ẹ̀ náà ṣàlélẹ́ yìí.
Àbí o, àbí o. Orí yẹn sọ náà, orí sọ ni. Ó tiẹ̀ wá mọ̀ ètò tiẹ̀ wá jẹ́ bàbá ń bá rí ibẹ̀ ni. Jù ní lọ́jọ́ wedding, ọ̀nà owó ọ̀nà ra, wọ́n kó àwọn ọ̀rẹ́ èèyàn jàǹkànjàǹkàn wá. Agbẹ̀bùn lọ́tùn gbẹ̀bùn lósì. Ìjọ́ kejì, oore tó ṣe tún sì ń tẹ̀síwájú. Wọ́n fún mi ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun. Wọ́n tún wá fi ilé tẹ́ǹdì.
That's my daddy for you. Kò sí nǹkan daddy ò lè ṣe tí wọ́n bá ń dùn.
Ọ̀rọ̀ wa tọpẹ́ ó jọpẹ́ lọ. Nǹkan tó tún wá ṣe tó tún wá jọ mí lójú pátápátá ni. Wọ́n tún wá fún mi ní nǹkan téèyàn fi ń ṣe ọkọ ìyàwó. Wọ́n fún mi níṣẹ́ alálùbáríkà tí mò ń jẹ, mo yó, ìwọ jẹ, mo yó, mo tún ṣe fíṣẹ̀bílì ńlá ẹ̀ nínú ẹ̀. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó jọpẹ́ lọ báyìí o.
Òun náà ń pè ní wípé ẹ̀yin onísùúrù òun ni Ọlọ́run wa. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ wípé onísùúrù òun ló máa ń jogún ayé.
You are right, my dear.
Ẹ wá gbọ́ o, ṣé kò ń ṣe pé ajá yín máa padà lọ sí ìdí ẹbí yín ṣá?
My dear, kí ló mean now? Kí ni?
Ṣé kò ń ṣe pé ẹ máa padà lọ sí ìdí ODF yìí?
Ah, àwọn subi láì. Nǹkan tí mi ò fẹ́ máa rántí ló ń sọ yẹn. Because nítòótọ́ mo wá fi ẹ̀sìn Islam mo wá fi tàn ẹ́ jẹ ni. Ó wá jẹ́ kí n realize pé ọ̀nà òtítọ́ ni ọ̀nà tí ẹ̀sẹ̀ èèyàn gbọ́dọ̀ yẹ̀ níbẹ̀ ni.
Ẹ gbọ́, bọ́dá Gbénga àti bọ́dá Wálé ńkọ́?
Ṣé o rí ọ̀rọ̀ wọn tó dárúkọ yẹn? Àwọn yẹn ò lè change, wọn ò lè yí padà. Èmi ò tiẹ̀ fẹ́ bá wọn ṣe, mi ò fẹ́ bá wọn rìn ni mi ò ló ṣe dàbẹ́ ni pé o ò rí mi àti wọn pọ̀.
Èèyàn burúkú lè fẹ́ yà.
Àwọn ìjẹ́ lọ́nà wo?
Ẹ má bínú. Nígbà tó náà wá ti kó sẹ́yìn nínú sí tẹ́tìmọ̀nà Islam wípé ọ̀nà òtítọ́, ọ̀nà òdodo téèyàn lè tọ̀, téèyàn lè fi wọ àlejò náà ni. Kí ló wá dé téèyàn ò pe àwọn ọ̀rẹ́ yín, kẹ́ pè wọ́n, kẹ́ pè wọ́n jókòó, kẹ́ bá wọn sọ̀rọ̀ wípé ìgbé ayé tó ń gbé yìí kì í ṣe ìgbé ayé gidi. Dá kó gba Ọlọ́run gbọ́, kó sin Ọlọ́run wọn. Ẹ ṣe bá wọn sọ̀rọ̀.
Ó dẹ̀ rí ọ̀rọ̀ yẹn sọ o. Nǹkan tí màá ṣe nísìnyí ni pé kí ọ̀sẹ̀ yìí tó já wálẹ̀, máa invite àwọn méjèèjì kan wá kí wa nílé.
I'll be so happy, I'll be happy. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́. Ọ̀tọ̀ ní kéèyàn báyọ̀ sọ̀rọ̀ kó gbọ́. Tí wọ́n bá gbọ́ náà kò sí nǹkan tàbí ṣe. Bọ̀ Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Ọ̀rọ̀ wa tó pé òjò pẹ́ lọ.
Ó jọ pẹ́ lọ o.
Alhamdulillah, ṣó rí ìwọ fúnra ẹ̀, o tó ọ̀rẹ́ fún mi, o tó bàbá, o tó ìyá, o tó ọmọ, ìyẹn ti tán.
Olúwa ṣeun, gbogbo ọpẹ́ yẹn